Kò pọ̀ta ló lè gbani o lọ́wọ́ ogun tó ń jayé ẹni ní kọ̀kọ̀ tó ń ja ni lábẹ́nú. Kò sẹ́ni tí ìyá lè bẹ̀ kókó níyọ àforí ẹni orí yọ. Àgbọn mẹ́ta yé, àgbọn mẹ́ta, ẹ̀dá mi má gbàbọ̀dé dákun. Orí mi jọ̀wọ́ o, má jẹ́ wà láyé o bí aláìsí, ṣàánú mi. Orí mi máa ma kọ́rẹ́ o, ẹ̀dá mi máa ma kọ́rẹ́.
Kọ́lọ́n ṣàjẹ́ ká bójú rere pàdé ń bí báyìí.
Ohun tó ṣe pàtàkì nìyẹn màmí o, torí ohun tí mo fẹ́ ṣe táìmù ẹ̀ ti ń lọ o, àsìkò ẹ̀ ń lọ o,
Ó di dandan ká bá pàdé, èmi náà mọ̀ bẹ́ẹ̀.
táìmù ń lọ o, ó ń lọ o.
Ẹ wá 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 wá. Ṣé o ti bá wa pè?
Mo ti pè wọ́n mà, wọ́n ti wà ńta.
É? Kí ló ń bọ̀?
Ọ ẹ jẹ́ máa wò yẹn tì yẹn ọ tí àlá bá gbé ní sọ́lẹ̀ nǹkan.
Olúọ̀run wo mi ṣe o, ilé ayé yìí má nira, ìdààmú ayé yìí.
Kí ni?
Ọ ìyá, èmi nìyẹn fẹ́ mi.
Ìyá pẹ̀lú mi.
Ṣé dáadáa ni ṣé wà?
Ọkùnjọ́ mẹ́ta.
Bó ni ara ń kọ́?
Adúpẹ́ ẹ̀rọ mà. Bùnmi! Bùnmi! Máa! Kí a gbé sí gbogbo nílé tó ń rùn báyìí?
Nǹkan kan ò rùn nínú ilé mà, àwọn ló ń rùn.
Ta ni?
Àwọn.
What an insult! What an insult! Kí ló bá mi sọ èmi ń rùn? Èmi ń rùn abẹ́ abẹ́.
Ẹ insult kọ̀, ìwọ ni. Bó ṣe sọ̀rọ̀ yẹn ṣe ló bù ṣì.
Kí ló dé? Kí ló dé ọ̀rẹ́ mi? Ńgbà tá a bá ràn lọ́wọ́ wá sọ́dọ̀ ẹ̀ tó wá ń sọ wípé ọmọ mi ń rùn, tó bá ti rí pé ò lè ṣe é fún mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run má pe ohun tí ò ń ṣe tọmọ mi, má pè mọ́. Ọlọ́run ò ní jẹ́ kí irọ́ ọmọ tó rùn o láyé mi, mi ò ní rírú ẹ̀. Kí ló dé tó máa ń ṣe báyìí ò yí padà rárá? Tó bá tẹ́wọ̀n bá fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀ báyìí, àfi kó máa má ta mọ́ má ta mọ́.
Kọ́kọ́ mẹ́rin jáde síta kémi àtẹ́rẹ́ ráyè sọ nǹkan tó bá wa. Tí yóò bá wá lè jẹ́ kọ́mọ̀ nìkan jáde síta, ẹ kúkú jọ jáde síta. Tó bá dìgbà míì kó padà wá káwá sọ nǹkan tá fẹ́ sọ.
Mami ẹ já lọ.
Ẹ́ ìwọ àjọ máa jáde ni.
Mami ẹ já lọ. Mami ẹ já lọ àbí kí ni gbogbo eléjọ? Ẹ̀yin náà lè fojú èèyàn rí dáadáa. Ẹ jọ já lọ jọ.
Wo, mo gbà fún ẹ̀hún tó ṣe, ó ti yé mi, ó ti yé mi o. Ṣùgbọ́n jẹ́ n sọ fún ẹ, èní la rí, kò sẹ́dá tó mọ̀lá. Àmọ́ ńgbà tó wà lọ́wọ́ èmi, èmi ò fojú ẹ̀ rí rádaràdà báyìí. Tó bá ti mọ̀ pọ̀ ní fún mi lówó, wàá náà lè rówó yẹn yá mi. Wá yẹ̀yẹ́ ọmọ tèmi, ọmọ ẹ̀ náà yẹ̀yẹ́ ọmọ mi, àbí bẹ́ẹ̀ kọ́? Ó ṣe, mo dúpẹ́, kò burú o.
Mú ìpọ̀jù. Bùnmi! Bùnmi! Bá síbẹ̀. Wo ọmọ bẹ́ẹ̀ ṣe máa wáyé fresh náà tẹ́ máa fún gbogbo olúlé yìí tí ó gbà ọ̀rọ̀ yìí pọ̀ jù. Káwọn bẹ́ẹ̀ ṣe máa ṣe máa fún kíákíá.
Wọ́n lè wá jù kí àbí lóòrùn báyìí.
Òkú ẹranko ẹ tó wù mí. Orí ìkan ló wù. Báwo ni ó ṣe máa rùn báyìí?
Ìyálà ìyá ẹ̀ ló máa rùn. Màámi ẹ̀yin lè fàjáre, ẹ̀yin lè fàjáre. Mo sọ téèyàn bá lè ṣe nǹkan lóhùn ò lè ṣe. Èèyàn ò ní dẹ́ ṣe nǹkan fún èèyàn kó máa fi condition sí. Nítorí pé kò lówó tẹ̀ ní kó fún mi sí. Títí pé ọrùn ọrùn ẹ jáde. Kíni kíni.
Èmi ò tiẹ̀ kúkú gbóòórùn débi tí màá mọ̀ bóyá òórùn àbóòrùn lóòótọ́.
Irú òórùn burúkú wo ló ń rùn ládùúgbò yìí báyìí?
Ọlọ́run ò ní ṣàánú ẹ̀, ò ń ṣí èrè.
Pẹ̀lú mi, ọmọbìnrin tó lọ yẹn náà tún sọ pé òórùn àbóòrùn lóòótọ́ ni. Nítorí òun mọ̀ pé mi ò gbóòórùn.
Ìyálà ìyá wọn ló máa rùn màámi.
Àmín, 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 àmín o,
Àwọn ẹbí wọn ló máa rùn bí tí wọ́n wà. Ah! Ó lágbára o, kọ́ lọ ṣàánú wa ni o. Ìmọ̀ta ò ní ṣe lórí ẹ̀ lágbára.
àmín o, lágbára Ọlọ́run. Ẹ kú ọjọ́ mẹ́ta, gbogbo ilé ń kọ́. Àwọn ọmọ ń kọ́ wà. Mo ti rí yín pẹ́, kí ló dé?
Ẹ gbóòórùn ni.
Èmi ò ń gbóòórùn.
Ah, báwo lọmọkùnrin ṣe jẹ́ sí yín?
Ọmọ mi ni.
Ọmọ yín ni.
Bẹ́ẹ̀ ni.
Yéé, ó rùn o, ó rùn, ó rùn gan-an. Ẹ wò, iṣẹ́ wà lọ́wọ́ yín láti ṣe o. Ẹ dẹ̀ lẹ́ẹ̀gbóòrùn. Ah, eléyìí ò dáa. Ẹ mójútó o, ẹ mójútó, ṣẹ gbọ́, ẹ má dákẹ́ o.
Wọ́n á mójútó yín.
Ẹ wò, wọ́n á mójútó yín, mi ò mọ èjì yín bó ṣe lè wù kẹ́rí. Wọ́n á mójútó yín, Ọlọ́run gbọ́. Ẹ wò.
Pẹ̀lú mi.
Ó lọ náà tó bá tí ní mò ń rún ibọ́lẹ́ tí mo rí.
Ó wájú èèyàn mélòó tó ti sọ wípé òun báyìí wọ́n ti pọ̀ ní.
Ó ti jẹ́ pọ̀ báwo.
Èmi ò gbọ́ òun, gbogbo ọ̀nà kan ló máa jẹ mí tí mi ò gbọ́ òun. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ ṣàánú mi. Èmi ò rírú eléyìí rí láyé mi. Kódà mi ò gbọ́ sétí mi rí pé èèyàn odindi èèyàn ń rùn láì ṣe ẹran. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ ṣàánú mi bàbá mi.
Sẹ́yìn sì ń gbóòórùn.
Èmi ò gbóòórùn. Nǹkan tó kù mí kù nìyẹn, mi ò gbóòórùn kankan o. Mi gbóòórùn.
Ìbúra nù bí bòlù bá fojú kàdé àrùn wọn ń bọ̀. Ọjọ́ abẹ́pẹ́kún lẹ́kún jẹ́, ọjọ́ tá a bá gbòòrò ńlòrò gbọ̀nà o. Mo bá kúnjẹ bá kúnjẹ, mi ò rí kékeré àwọn ogún. Mo bá kàlà jẹ bá kàlà jẹ, mi ò rí kékeré àwọn àkàlà. Ìyá wa, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ rí tí ẹ bá jẹ́ pé ẹ tètè mẹ́sẹ̀ síta ni, wàhálà yóò bá pọ̀. Ẹ rí ìwẹ̀ ẹgbàá pínísìn rẹ̀ láti gbà wọ́n ti gbé jáde nínú ẹ̀jẹ̀ báyìí. Ìwẹ̀ òun ló ti ní kọ́nù kọ́họ́nú.
Ẹ jọ̀ọ́, kí lọ́nà àbáyọ bàbá?
Ọ̀nà àbáyọ ń bẹ. Ọ̀nà àbáyọ tí ń bẹ rèé o ìyá. Á gbé ọmọ wọn síta lọ́sàn-án gangan làá wẹ̀ ẹ́. Ìwẹ̀ tó wẹ̀ fúngbà náà lọ́hùn tó ní kọ́nù kọ́họ́nú náà làá tún wẹ̀.
Àgbè síta lọ́sàn-án gangan àwẹ̀ fún. Ẹ jọ̀ọ́ bàbá, ọmọ tí mo máa ń wí yóò máa ń ṣe ọmọ kékeré. Géńdé ọmọkùnrin mà ní ọmọ tí mo sọ yìí. Ọmọ tó ti níyàwó ńlé. Ó ti níyàwó ńlé. Èmi gangan ọmọ mi tí mo bí gan ó níwọ̀n bí tí mo lè àwa gbé síta níwò ká máa wẹ̀ fún. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wọ́nà àbáyọ mi ní bàbá. Ẹ jọ̀ọ́.
Inú kí géńdé Ọlọ́run kó máa rùn káàkiri tàbí kẹ́ ẹ gbé géńdé Ọlọ́run síta kẹ́ ẹ wẹ̀ fún ìkànlẹ̀ mú o.
Ó ti parí. Kí ló tún kù?
Ẹ wo bí màámi, ó ti ń sú mi o.
Nígbà tí wọ́n ti sọ fún wa wípé ọ̀nà kan iná lọ́nà àbáyọ, wá fi kó dẹ̀ wẹ̀ lọ́sàn-án gangan. Ẹ ṣe bí wàá dẹ̀ ṣe fáǹfààní ara tiẹ̀ náà kúkú ni. Kò yé rùn kiri mọ́.
Àwọn ọmọ ló dúró tó ń àwọn ọmọ ló ti dúró. Ẹ wò, wọ́n ti fi bọ́ọ̀lù tó gbálẹ̀, wọ́n ti dúró. Bóyá kẹ́ni káwọn ọmọ yẹn kúrò ńbẹ̀ kan máa lọ́nà. Ẹ bá wọn sọ̀rọ̀ kan kúrò ńbẹ̀.
Fi wọ́n lẹ̀ wò, máa fara mi díẹ̀, máa fi díẹ̀.
Tẹ́ bá fara yín dí mi mọ́ fáwọn ọmọ, àwọn eléyìí tó dúró yìí nǹkan.
Tí wọn náà bá ti bẹ̀rẹ̀ wẹ̀ ń sìn, àwọn gan máa gbójú kúrò ní. Yá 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 yá.
Ọmọ bọ́ sígílẹ̀tì.
Ẹ jẹ́ ó bọ̀, ẹ wò, ẹ jẹ́ ẹni tí mo fẹ́ wò. Ẹ jẹ́ ó bọ̀. Mú wá, mú wá, mú wá. Mú wá kí n mú dání. Ó yá ó yá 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 yá.
Ọmọ ìgbà ló ń di ẹ. Ẹ jẹ́ kó gbà. Ẹ jẹ́ ẹni tí mo fẹ́ rí.
Mi ṣe mọ́ wa mi. Mi ò ṣe mọ́ mi ṣe.
Ó gbé lọ. Ó gbé lọ.
Kí ló fẹ́ wò?
Ó gbé lọ. Ẹ̀yin gan mọ tó gbé lọ.
Oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀ ládùúgbò yìí o. Géńdé Ọlọ́run wẹ̀ níta gbangba lọ́sàn-án gan, àfi bíi pé ìrìrú ẹ̀rí àrà kéńgé.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Àlá burúkú kan ni mo lá.
Àlá? Kí ni?
Àdúrà mi ni pé kí àlá yìí má ṣẹlẹ̀ mi lórí o.
Ní orúkọ Jésù, àlákàlà ò ní ṣẹlẹ̀ wa lórí ní orúkọ Jésù. Kí ló ṣẹlẹ̀ gangan?
A ní màámi, wọ́n fẹ́ bọ́ mi sí òhòhò lọ́sàn-án gangan wípé kí àwọn wẹ̀ fún mi.
Kódà mo ṣe ń sá fún wọn ṣe ni wọ́n fagídí lé mi mú pé àwọn gbọ́dọ̀ rí mi mú ni pé kí n lè wẹ̀ ní hò. Ọlọ́run.
Wọ́n fẹ́ wẹ̀ fún ẹ lọ́sàn-án gangan ní hòhò.
Ọlọ́run.
Ṣé wọ́n ṣe ṣá?
Àwọn á padà wẹ̀, á padà wẹ̀, mo sá fún wọn.
Ah, Olúwa ṣeun, mo dúpẹ́. Àmọ́ kí ni wọ́n sọ fún ẹ pé ó ṣẹlẹ̀ táwọn fi fẹ́ wẹ̀ fún ẹ ní hòhò níta gbangba?
Wọ́n ní mo rún, ìdí nìyẹn tó fẹ́ wẹ̀ fún mi.
Òórùn. Ah ah, ní orúkọ Jésù, ò ní rùn, ò ní rùn. Ah, ìwọ ọkọ mi, àdúrà ni o, àdúrà ni kò jẹ́ ká gbà pé gbogbo ogun àlákàlà lórí wa kó má ṣẹ. Mo dẹ̀ nígbà pé ní orúkọ Jésù, àlákàlà ò ní ṣẹ lórí wa. Jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ní orúkọ Jésù, Olúwa Ọlọ́run alágbára, gbogbo ogun àlákàlà ní orúkọ Jésù ló bá wa ṣẹ́. Gbogbo ogun àlákàlà ní orúkọ Jésù ló bá wa ṣẹ́. Àlá tí a máa lá tó máa fẹ́ wúṣẹ lójú ayé ní orúkọ Jésù máa kà rírú ẹ̀. Olúwa wa ò ní rùn, ọkọ mi ò ní rùn.
Irú àláwọ̀ lè yìí náà. Ìwọ lálàá pé wọ́n ní kó wẹ̀ níta gbangba. Ládùúgbò bó ṣe tó yìí láì sọmọdé. Ọmọ kékeré gan tí ò bá wọ páyìn tó bá dé ìta gbangba á máa fọ́ dín nǹkan ìmúni náà. Àtúnwá wí tó wá sọ pé ó tún ń rùn lójú oorun. Itú la mọ̀ tó ń rùn. Itú gan tó ń rùn gan wọ́n máa ń lé jìnnà sígbó ni dèpòdépò ọmọ ènìyàn. Ó dẹ̀ máa dáa ká lo àwẹ̀ àti àdúrà lé àlá tó láì lórí, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o.
You see, kò ti rí reason tó fi ń pè mí tí mi ò fi gbé kọ̀lẹ̀ báyìí sí. Àní tó dẹ̀ ṣẹlẹ̀ ìkẹ́dẹ̀ rèé, kì í ṣe nǹkan tí èèyàn lè máa ro káàkiri, máa rojọ́ fún èèyàn káàkiri. Òun ni mo ṣe ní pé ta ni mo tiẹ̀ lè sọ̀rọ̀ kan mi fún gbogbo time tó ń pè mí tí mi ò dẹ́ lóhùn yẹn. Ohun tó wà lẹ́mìí mi nìyẹn. Àwọn èèyàn máa sọ di nǹkan míì ni wọ́n máa bẹ̀rẹ̀ sí ní sọ níbẹ̀ nípò èèyàn ti ní ìṣòro tó lúwẹ̀ o, tí tiẹ̀ tí ìwọ̀nú ayé èèyàn wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀ káàkiri.
Ó mọ nǹkan tí màá sọ fún ẹ, mo fẹ́ kó o jẹ́ ká gbìyànjú sẹ́gbẹ́ kan, mo mọ̀ pé Ọlọ́run bá gbogbo, ó tiẹ̀ ti gbogbo ná.
Àmín o.
And then báwo wà ní sẹ́ẹ̀ báyìí?
Iṣẹ́ mi wà ń bẹ̀, à ń jáde ńlẹ̀, à ń padà wọlé náà ni.
Owó dẹ̀ ń jáde.
Ọ̀ọ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n ṣáà ló ní kí n ní sùúrù.
Má ò rí, mo ti ní ẹ̀nà plan fún ẹ. In fact, bí ṣe ń lọ yìí, tí bá ti ń dé, tí bá ti ń gbélé ẹ lọ́wọ́, ìwọ kan máa gbé fún wọn, kọ́ dẹ̀ máa dá padà fún ẹ.
Tí bá ti ń.
Tí bá ti ń gbé fún ẹ, ìwọ náà dẹ̀ gbé fún wọn, wọ́n á dẹ̀ máa kó fún wọn náà padà, wọ́n máa gbé bọ̀ nílé.
Màá máa gbé fún wọn, wọ́n á máa kó fún mi.
Tí bá ti ń gbé fún ẹ, ìwọ náà dẹ̀ gbé fún wọn lódìdí. Ó sàmọ́ mọ́tò tírélà. Ẹ wọ́n á dẹ̀ kó ọjà yẹn sínú mọ́tò yẹn, wọ́n á dẹ̀ máa gbé tẹ̀lé ẹ̀ bọ̀ wọ́n lé.
Màá gbé fún wọn, wọ́n á fi tírélà lóòdù ẹrù tẹ̀lé mi lọlé. Ọ̀rẹ́, ibi ni wọ́n sọ, wọ́n ní ọjọ́ téèyàn bá fojú kan bí ibi máa ń wọlé lọ́jọ́ yẹn ni. Ọ̀rẹ́, jẹ́ kí n bẹ̀rẹ̀ látàárọ̀ ọ̀la lọ. Jẹ́ máa gbé fún wọn, jẹ́ kó máa gbé fún mi.
O lè bẹ̀rẹ̀ lọ́la. O lè ní ẹ. Ó yẹ kó mọ̀ pé tó ti bí.
Mi ò mọ bí ṣì mi ṣe gbọ̀n tó, mo fẹ́ dàbí ẹ.
A ní má wọ̀rí.
Kí n máa gbé fún ọkọ máa gbé fún mi, kí n máa gbé fún ọkọ máa gbé fún mi.
Tó nǹkan jù tó ti wà lẹ́ báyìí.
Ṣé o fẹ́ padà nù ní kí ló dé?
Mo fẹ́ pata ni.
Kí ló ṣe fún ẹ?
Tí bá nà kí ló kọ ẹ̀ mẹ́, ṣé wọ́n lọ fẹ́ fún mi ṣe bí ìyàwó tèmi ni?
Kò sí bó ṣe lè wù kórí tó bá jẹ́ ìyàwó ẹ̀ náà, ìyẹn ò mí pé kó pa o.
Mo ní kó padà sílé.
Mo ní mi padà sílẹ̀ mi wà lánìí. Ṣé fẹ́ ṣe mi lè ṣe ní àlátàrọ̀? Mi padà sílẹ̀ jọ.
Tó bá lóun ò padà sílé ṣé dandan ni? Wàá dẹ̀ fílẹ̀ wàá jẹ́ kó máa lọ. Kí ni tiẹ̀?
Màá wọ lọ́ọ̀yà, kí ló kọ̀ wọ́n mẹ́? Tí bá nà kí ló wọ́n fẹ́ ṣe?
Tó bá lu o máa kọjá yẹ. Tó bá fi ọwọ́ kàn níbi tí mo dúró sí, o máa kọjá yẹ.
Torí mo ti kú wá jẹ́ bọ́ sọ̀nà, mò ń bọ̀. Mú kí ní dání.
Kí ló ṣe? Kí ló ṣe?
Mo fẹ́ lù ú ni.
Wàá lù ta.
Ṣé tó ti ká?
Nìṣó nu mọ́tò yẹn, nìṣó nu mọ́tò yẹn tiẹ̀. Mo rò bóyá ò pé ni.
Dúró síbẹ̀.
Dúró síbo. Mo rò pé o sí.
Pẹ̀lú mi. Nǹkan tí Nǹkan tí mò ń béèrè kò yé ẹ. Báwo ni owó mi ṣe sọnù? Owó tí mo fi rán ẹ ṣẹ́, báwo ló ṣe sọnù?
Òun náà ni mò ń try láti sọ. Gbogbo eléyìí tó ṣẹlẹ̀ ń sìn náà kò tí ju bí wákàtí 2.5 lọ́sẹ̀. Bẹ́ẹ̀ fi rán mi iṣẹ́ lọ, mò ń bọ̀ ní bá rí bọ̀bọ̀ kan tó ń nà bèbí kan. Ó dẹ̀ ń nà, ó dẹ̀ ń nà, ó dẹ̀ ń nà lójú títì ní bá súnmọ́ akílórí tó ń nà báyìí torí Ọlọ́run. Ó máa bá yóò obìnrin jẹ́ ni olófà tí mo fi bọ́lẹ̀ tí mo fi ta sí wọn. Bá mo lè máa dé ọ̀dọ̀ mọ́mísí tẹ rán mi sí. Bó o ṣe ní kí n rọra mú òun ni.
Imagine, ìwọ náà gbọ́rọ̀ ẹ pẹ̀lú mi, gbọ́rọ̀ ẹjọ́ tó rò lẹ́nu, gbọ́ ẹjọ́ yẹn ṣó ṣe é gbọ́ létí. Èmi fi owó rán ẹ níṣẹ́, o pàdé àwọn tó ń jà, òun lọ fi owó tèmi làjà pẹ̀lú mi.
Ó serious pẹ̀lú ẹ̀, ó fẹ́ pa ni.
Ó máa pa, kí ló kún ẹ? So wọ́n fowó tèmi làjà nísìnyí àbí? Ó bá ní kí má bínú, kí má bínú, kí má bínú. Anyway, mi ò bínú pẹ̀lú ẹ, ṣùgbọ́n jẹ́ kí n wọ́n ọ̀nà ẹ. Jẹ́ kó jẹ́ the first and the last tó má ṣerú ẹ̀. Ọgbọ́n, nítorí pé ojú ọmọ jẹ́jẹ́ ni o, àmì ìdẹ̀ bárù ẹ̀ lọ́wọ́ ẹ rí ni mo ti fẹ́ forgive ẹ for now. Mari, yes, come in. Ah, that's good. Ẹ mú lọ.
Ọ̀gá, ọ̀gá.
Yes, just take him away. Ẹ máa mú lọ. Ebíkíbi tó bá fi owó mi sí, ẹ bá mi gbé owó mi lọ́wọ́ ẹ̀. Pátá.
Ẹ̀yẹ́ máa wọ̀rin tí Mr. One, ó yá pọ́n rẹ̀ lé o. Officer, arrest him.
Ẹ jọ̀ọ́ ní Ọlọ́run ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Mi ò mọ bó ṣe kó nínú ọwọ́ mi, mi ò mọ bó ṣe kó nínú mọ́tò, ẹ jọ̀ọ́ tó ọlọ́gà ẹ. Ẹ ọ̀gá, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Take him away.
Wọ́n fi o fi owó tèmi
Ọ̀gá, ẹ̀yẹ́ máa wọ̀rin tí.
Ẹ gbẹ ẹ jọ̀ọ́ tó Ọlọ́run ọ̀gá, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, mo bẹ̀ yín, mo bẹ̀ yín ọ̀gá, ẹ jọ̀ọ́.
Wọ́n ṣe máa fi ilé ayé ẹ̀ làjà nìyẹn ló ṣe jàtìjàtì.
Mi ò mọ ẹni tí ń pa ẹni sà, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run ọ̀gá.
Wọ́n fowó tèmi làjà. Wọ́n ṣe máa fi ilé ayé ẹ̀ làjà nìyẹn ló ṣe jàtìjàtì.
Officer, ṣé ẹni tó bá jẹ́ pé ẹ sọ wípé pẹ̀lú mi o, ẹ rí pẹ̀lú ọmọ ọdún 5 tí ò tí ì ní nǹkan kan láyà tó ń bá ṣeré ìfẹ́ kápẹ́ ló gbede bíi mi ò ní ágíò, ó fẹ́ràn obìnrin bí àfiṣe ni ó ju ajá lọ. Ṣùgbọ́n wípé pẹ̀lú mi jalè, ẹ̀sìkìsà lájọ tó ti bí ọmọ ṣe wọn ọ̀nà rí o, pẹ̀lú mi ò lè jalè.
Baba, trust nobody. Èmi gan tí mo jẹ́ ọ̀gá ọlọ́pàá, in the next 5 minutes mi lè predict ara mi.
Ẹ bọ pẹ̀lú mi.
So possibility wà pé iná lè jalè.
Èmi jalè? Báyé ṣe mi ò lè ṣe, ó lè.
Ẹni ìjà ò bá.
Bẹ́ẹ̀ ló pẹ̀lú lọ́kùnrin. Pẹ̀lú mi, jọ̀ọ́ mo fẹ́ kó o sọ fún mi wípé n tí wọ́n sọ pé o ṣe táwọn ọlọ́pàá sọ pé o ṣe yẹn, kó sọ pé irọ́ ni.
Irọ́ náà ló ń pamọ́ mi.
Tí mo sọ fún irọ́ ni kò lè jalè. Ẹ jọ, owó tán wá ló sọnù, níbo ló wà?
Mo tí mo sọ fún yín náà ni èmi ò mọ kankan pa owó yìí, mi ò mọ kankan pa ẹ̀, wọ́n parọ́ mọ́ mi ni, mi ò mọ àdúrún mọ́ tó burú tó yìí. Àmọ́ ń bọ̀ ni mo dẹ̀ ráwọn méjì kan tí wọ́n ń jà lójú títì, mi ò mọ àgbà tí mo débẹ̀ ni mo tó mọ̀ pé ó dàgbé tọkọ-tìyàwó ni wọ́n. Àmọ́ lílù tó ń lu lójú títì yẹn ti pọ̀ jù, ó kàn embarrass obìnrin yẹn ni. Má ṣe léyìí, mo fẹ́ nà ọmọ ọlọ́mọ pa ni, má lù ú mọ́, ó tán. Ìyẹn ni mo rí mọ́. Àfìgbà tí mo dẹ̀ débi tí mò ń lọ ni mo wá owó tí lóòótọ́ wọ́n gbowó fún mi pé kí n lọ gbé fún yàn ni, mo dẹ̀ wá owó tì nínú mọ́tò mi, ẹ ó tán.
So nígbà tó wàá jà yẹn tán, tó lajà tán, òbò ó nu mọ́tò mọ́.
A ní mo gbọ́wọ́ sínú mọ́tò kó tó di pé mi bọ́lẹ̀ lọ làjà, mi ò rówó mọ́ ni.
Ẹ jọ, àwọn tí wọ́n ń jà yẹn, tọkùnrin tóbìnrin yẹn, ta ni fámìlì ẹnu wọn?
Mi mọ̀ wọ́n.
Kò sí fámìlì yẹn ẹnu wọn?
Rárá.
Kò sí fámìlì bàbá ẹnu wọn?
Mi ò mọ̀ wọ́n rí.
Ẹ kí ni wọ́n ṣe wá ń jà lẹ́kejì ṣe wá kẹ́yìn? Ọ́físà, ẹ̀yin lẹ́sẹ̀ mi jù o. Tẹ́mi bá mọ̀ pé n tó gbé débí ni mi ò ní wá bí. Ẹ̀wọ̀n ló yẹ kẹ́ ti yẹ lọ pàdé ẹ̀ kó ti fi sí ẹ̀wọ̀n ọdún 2 kórí ẹ̀ lè pé. Bẹ́ẹ̀ kí ni hàn? Ẹ tẹ́ bá làgí mọ́ lórí tó bá kún kọ́. Ẹnu ìyàbọ̀ àbá lọ̀rọ̀ tiẹ̀. Ọ́físà, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré gba béèlì ẹ̀ torí mi fẹ́ kó sun bíi.
Bàbá. Mi ní ro bẹ́ẹ̀ ṣe sọ. Actually, àwọn tí wọ́n ní ẹjọ́ yìí wọ́n ti sọ pé wọn ò ṣe ẹjọ́ mọ́. Àìjẹ́ bẹ́ẹ̀, ọgbà ẹ̀wọ̀n lẹ́bàá ti bọ́mọ yín láàárọ̀.
Ẹ nígbà tẹ sọ wípé àwọn tó ní ẹjọ́ làwọn ò ṣẹjọ́ mọ́, ẹ bá mi káṣọ ẹ̀ kémi máa mú lọ lé ìbọn èmi àdísípìnì tí n bá délé o.
Ẹ máa ń pààyàn lẹ́rìn ṣá bàbá. Not like that. So nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ẹ máa fún wa ní àsìkò díẹ̀. Ṣó ti yé yín? So wọ́n á fi prepare bail bond ẹ̀. Officer, máa mú lọ.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún ọ́fíìsà yẹn kó má sọ pé mo wá bail is free o. Ṣé ẹ rí mo ṣe ń padà bọ̀ bí o torí obìnrin kan wà ní àdúgbò wa.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa lọ síwájú káńtà. Wọ́n bá parí gidi ní ọmọ yín, ẹ máa mú lọ.
Sir, 250, sir.
250,000.
Yes, sir.
The second one kọ́?
170, sir.
170,000. Okay, what of last one?
750, sir.
170. 250,000. So, okay. Ó dà kó ti balance. Kò sí wàhálà. Ẹ wọlé o. Pẹ̀lú mi. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ náà? Sọ fún mi kí ló ṣẹlẹ̀, níbo ló gbà lọ tí mo ti pe fóònù ẹ títí tí kò lọ? Kí ló ṣẹlẹ̀? Bọ́lá,
Sir.
máa lọ sọ́fíìsì, máa pẹ́ lẹ́tà.
All right.
Sí wàá lè jókòó sá. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n gbé owó mọ́ mi lọ́wọ́.
Wọ́n jí owó mọ́ ẹ lọ́wọ́.
Wọ́n jí owó mọ́ mi lọ́wọ́ ni. Owó ọ̀gá mi ni.
Èló?
₦250,000 tí wọ́n fi rán mi iṣẹ́. Mi ò mọ bó ṣe bá guys kan ṣe gbé owó mọ́ mi lọ́wọ́ nìyẹn. Wọ́n jó yẹn gbé mọ́ mi lọ́wọ́.
Pẹ̀lú mi.
Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ àárọ̀ aláàárọ̀ ẹ̀ ni mo ṣẹ̀ṣẹ̀ kúrò ní police station.
Police station. Ẹ síbẹ̀síbẹ̀ pẹ̀lú mi. Tí wọn náà wà ní ọmọ kékeré ni. Ìwọ náà máa gbọ́ nǹkan tó ń sọ ẹlẹ́nu náà. Wọ́n jí ₦250,000 mọ́ ẹ lọ́wọ́. Wọ́n sọ pé wọ́n ní mú ẹ lọ sẹ́ẹ̀lì. Kò í sí mẹ́rin.
Bí ọdún mi ò wá síbí láti jẹ́ kó máa dá mi lẹ́bi. Ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí náà.
Ok. Ẹ báwo máa láti yanjú ẹ̀ sí sí?
Mi ò tí kó police station tó ti ní kí n fi ṣe àwọn lẹ̀.
Ẹ má sọ fún mi pé wọ́n ti dá ẹ dúró níbi 7 years ẹ̀rí yẹn o. Ok. Ẹ nǹkan tí nǹkan máa sọ fún ẹ ni pé àsìkò tá a wà yìí, a ní láti ní sùúrù ni o.
Mi ò lè ní sùúrù. Mi ò lè ní sùúrù kankan. Sùúrù ló ní kí n ní títí ó ní tó bá travel tó bá padà dé, oníwà máa gbé fún mi, màá máa gbé fún wọn, wọn á máa kọjá wá fún mi. Ìwọ ló tí travel yìí, ibo ni mo fẹ́ rìn gbà? Iṣẹ́ wo ni mo fẹ́ lọ tí mo fẹ́ ṣe for now? Àbúrò ayé mi ni. Wọ́n mo ti get nǹkan tó ń ṣe mí. Wọ́n gbàpò títì mi ni, wọ́n jókòó ọ̀fẹ́ yìí ti gan. Wọ́n balance lórí ọ̀rọ̀ ayé mi ni o. Kò sáwọn méjì ayé ni. Wọ́n ń ṣe mí seriously.
Ǹjẹ́ o mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ti kúrò nínú wọn gbé wá mo gbà? Mo fẹ́ kó rí i pé ọ̀rọ̀ yìí ti kọjá irú nǹkan tó ń ro yẹn o. Yes. Mo ń bọ̀.
Báwo bí olórí gbé yanrí, báyà yan mọ́ ire. Ìṣòro ìpọ̀ ohun èyí lè kú. Bàbá mi táyé mi ṣe o, ọba táyé ṣe.
Tani?
Àwa ni.
Ah, bó o ní o?
Ẹ káàsán. Ẹ jọ, bọ̀dá tó ń gbé bíbá yìí ni mo béèrè, ẹ bá ń pè wọ́n jáde.
Ìwọ kọ́ ni mọ́mí ẹ̀ ń ta nǹkan ṣàn yẹn ni.
Àwa ni.
Èwo wà ní ti bọ̀dá lòún béèrè, ṣé o mọ̀ pọ́kọ mi ni?
Ẹ ọkọ yín? Èmi ò mọ̀ pọ́kọ yín ni, torí mi ò expect kẹ́ fẹ́ ru ọkùnrin bẹ́ẹ̀ yẹn.
Jọ́rù ta ni mi bá wá fẹ́ o?
Ta ni?
Ẹ máa gbà mí o.
So ẹ wà nulẹ̀, ẹ wá ń ṣe tani tani. Ah, mo ti rò bóyá ẹ kàwé ni.
Mo dẹ̀ rí pé ojú yín tutù ni mo ṣe máa ń tajà fún yín o. Tẹ́ bá gba ọjà àwìn yẹn tán, ẹ tún máa dáhùn pé I'm coming, I'm coming. Ìkíní, I'm coming. Ìkejì, I'm coming. Títí tó fi dórí karùn-ún, I'm coming náà ni. Mo dẹ̀ wò pé fine, I'm coming yìí á di welcome. So kò tiẹ̀ di welcome rárá. Ẹ wò, tẹ́ ẹ bá fẹ́ wèrè ń bíbáyìí, tẹ́ ẹ dẹ̀ fẹ́ rí èṣù, kẹ́ wọlé sínsìnsìn bí mi ṣe wò yìí, kẹ́ bá mi kówó jáde, because wọ́n ti audit account ní ṣọ́ọ̀bù wa, wọ́n ní ₦6,000 ti miss. Tẹ́yìn ò bá jẹ gbèsè 5,270, mi ò lẹ́nu ọ̀rọ̀ náà nísìnyí, ò lẹ́nu ọ̀rọ̀. Ẹ jẹ́ wọlé, bá mi kówó mi o.
Ah ah, sísí mi, ó bá tiẹ̀ take it easy. Wọn ò kí ń bá gbàlagbà sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Àbí?
Ṣé ojú owó tó jẹ́ lọ ni?
Ó yà mí lẹ́nu o.
Ẹ máa gbà mí lọ́wọ́ àwọn ọkọ àtìyàwó yìí. Wọ́n lè ṣe give and take, give and take. Eléyìí tẹ̀sí wọ́n sọ̀rọ̀, wọ́n tó jẹ́ gbèsè ó tẹ̀sí ń sọ̀rọ̀. Ẹ wò, tẹ́ ẹ bá fẹ́ èṣù mi báyìí nísinsìnyí, kẹ́ wọlé, kẹ́ bá mi kówó mi.
Ṣé òun gbó ṣá?
Mo rò pé Ọlọ́run.
Ẹ
Tí n bá bú ẹ, wàá rò pé tírélà ló bú ẹ ni.
torí kí nu ẹ jẹ́ bá mi gbọ́ mi. Tí ìyá yín sì náà.
Wọ́n ẹ fi filẹ̀ filẹ̀ filẹ̀, mo mọ̀ kójú mi ló ń tì, màá jẹ́ kó dùn ẹ̀ bàjẹ́.
Wà láì wọ̀ bí wọ́n dá.
Á dùn ẹ̀ bàjẹ́.
Wà láì wọ̀ bí dá. Bá mi gbọ́ mi.
Wọ́n
Bá mi gbọ́ mi.
wọ́n máa fẹ́ fọ́ṣọ́ mi,
Ẹ máa dúdú wá lọ́wọ́ kan sí.
wọ́n máa fọ́ṣọ́ mi, ó yà fọ́ṣọ́ mi sílẹ̀, fi àṣà fọ́ṣọ́ mi sílẹ̀.
Pẹ̀lú mi. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa ṣe o. Wọ́n jẹ mí ní owó ni, mo dẹ̀ ní kó wọlé kó bá mi kówó mi. 5,270 ni wọ́n jẹ mí.
Mo rò kórìí ẹ̀ ò pé ni èmi jẹ́ ní 5,270. Bí ọdún máa wo 5,010 naira, 10 naira onímọ̀jẹ́ o tó ní 270 yẹ o.
Pẹ̀lú mi àti 5,270 àti 5,500, kí ni yàtọ̀? Àǹtí mi, èló lówó yín?
Kò pọ̀ jù, 5,270 ló jẹ mí. Ẹni kó wọlé kó bá mi kó.
6,000 yẹn. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Tó bá dijọ́ mi, èèyàn tó bá jù yàn lọ́wọ́ kí n rí fín o. Ẹ gbọ́, ẹ máa lọ.
Èmi ò ní change o.
Máa lọ jọ.
Onírànù, wàá dá déjì padà síbí, òní déjì o, 730 yẹn wàá dá padà síbí, wàá ríran wò.
Ẹ wà wọn wèrè, ẹ tún máa gba change, ẹ wá gbà.
Kó ṣì lọ́jà rẹ̀.
Ìyàrá yẹ wèrè, ìyàrá yẹ wèrè.
Ọlọ́jà orí ọkọ̀ wo bó ṣe rí.
Ògùn àgbà lọ́wọ́ ẹ̀
Pẹ̀lú mi.
Àmì àmì àmì.
730 yẹn, ògùn àgbà.
Ẹ ṣé jàre bàbá ọkọ mi.
Àní ò ṣe. Ẹ ti ń sẹ̀mí o. Ẹ̀yin tó yẹ pé mo máa ń pọ́nlé ní gbogbo ìgbà, ẹ mọ̀ pé ọ̀rẹ́ mi oníbínú fùfù ni, ṣó yẹ kẹ́ máa support ẹ ni.
Ẹ má bínú.
Bí ọdún má bínú jàre.
Èmi tó yẹ pé ọ̀tọ̀ níbi tá à ń lọ tí mò ń kọjú bọ̀ ń bí pé kí n wá pè dání.
Ẹ ti ṣènáwó.
Ẹ má wọrí.
Ẹ ṣeun. Àbí kí n tẹ̀lé yín ni?
Àmàdé, ẹ má wọrí ṣùgbọ́n.
Ẹ ṣé gan.
Nìṣó náà ó tún bá ẹ̀wọ̀ ẹ̀pin irú eléyìí.
Ẹ má pẹ́ o.
Ẹ oníranù lọmọ yẹn, ẹ mo dẹ̀ ṣọṣọṣọṣọ bóyá kò ní bá mi lé ní oníranù ni.
Àwọn òṣìṣẹ́ fún mi kó máa fihàn lówó.
Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jàgbára lọ. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jàgbára lọ. Ẹ wà lánàá sàmì báyìí ní orúkọ Jésù.
Àmín.
Ẹ̀yin náà tẹ ìjọ rẹ ẹ pẹ̀lú bá sàmì. Ní orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù, Olúwa Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, mo fi ránṣẹ́ ilé yín lọ́wọ́. Ogun ọjọ́ pípẹ́ tó ń bẹ nínú ayé rẹ̀, Olúwa ẹ̀bí wọ́.
Àmín.
Olúwa ẹ wó dànù.
Àmín, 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 àmín.
Olúwa ẹ̀bí wó. Olúwa ẹ̀bí wó. Olúwa ẹ̀bí wó. Olúwa ẹ̀bí wó. Ogun láti inú ẹ̀jẹ̀ ní orúkọ Jésù, Olúwa ẹ tú sílẹ̀. Olúwa ẹ tú sílẹ̀. Olúwa ẹ tú sílẹ̀ nínú ogun ọjọ́ pẹ́. Olúwa ẹ tú sílẹ̀. Jésù, Eli, Rabi, Malaika.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Arákùnrin, dájú ẹ̀. Olúwa lọ́rọ̀ ọmọ ogun sọ fún mi pé ogun yìí ó ti wà látijọ́ tó ti bí ẹ.
Kábíyèsí.
Nígbà tí wọ́n bí ẹ, tí wọ́n wẹ̀ fún ẹ tán, ẹni wọ́n sọ pé kó gbé omi kó dàda omi tí wọ́n fi wẹ̀ fún ẹnu tí ló dà fún ní sára àgbọn. Àgbọn tí wọ́n wá da omi sí àgbọn yẹn sì gbàbọ̀dì.
Kábíyèsí.
Sẹ́yìn òṣìṣà. Àgbọn yìí tí ó gbàbọ̀dì yìí, òun ló mú ogun òrìjínà wọnú ayé yín. Tó yẹ kí bẹ́ẹ̀ ṣe ń lọ òkè, ẹ ó máa bógun pàdé. Bẹ́ẹ̀ ṣe ń lọ ọ̀sàlẹ̀, ẹ máa bógun pàdé. Kò sí ẹ̀dá kan tó lè yọ ìlọ́wọ́ ogun ìyàfẹ́ Ọlọ́run ọba. Òun mi sọ pé kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ yín tó mímọ́ ọ̀nà ìgbàlà.
Ẹ jọ gbogbo ọ̀nà kan náà tẹ bá lè bá wa gbà tó jẹ́ pé gbogbo ogun yìí níbikíbi tó bá wù kó ti wá tó máa fò jáde kúrò lára ọ̀rẹ́ mi.
Òun ni Bíbélì ṣe ń sọ fún wa pé kò sí ẹ̀dá kan láyé tó lè wà sọ́dọ̀ Ọlọ́run ọba tó máa bójú ti pàdé. Now, ohun tí ẹ bá lọ ṣe ń sìn ni pé o máa lọ ra àgbọn mẹ́ta. Àgbọn kìíní ẹ fọ mọ́lẹ̀ borí àpáta àgbà lẹ́yìn tí ẹ bá ti gbàdúrà ìṣẹ́gun sí tán pé gbogbo ogun tó ń bá mi jà láti inú bí wọ́n ṣe bí mi kó fọ́ dànù lórúkọ Jésù yóò sì fọ́ dànù. Àgbọn kejì ẹ tún kì mọ́lẹ̀ ẹ fọ mọ́lẹ̀ gbà ẹ kì gbogbo àgbọn ìmọ́lẹ̀ ẹ dàjẹ́. Ìkìlọ̀ rèé, ẹ ò gbọ́dọ̀ fún èèyàn jẹ nínú àgbọn yìí kí ó gùn ìmábàá wọnú ayé tọ̀hún.
Ẹ ṣó ń gbọ́? Ṣó ti ń gbọ́? Mo ń gbọ́.
Àgbọn kẹta ẹ tún fọ́ mọ́lẹ̀ gbà wù omi ò gbọ́dọ̀ dànù. Àgbọn ilẹ̀ máa wá dà tóun àti omi tẹ máa gbé lọ sí ibi tí èèyàn ò wẹ̀ sí rí tẹ máa lọ fi wẹ̀ lógún bá ṣẹ̀. So lẹ́yìn tó gùn ìbáṣẹ́ tán, ẹ á máa ṣiṣẹ́, ẹ máa sí lọ́hùn, ẹ máa sí lọ́hùn, ẹ máa ṣiṣẹ́, ó máa gbé kìkì iṣẹ́ lẹ́fẹ́ ayé máa máa ṣe.
Ló tán.
Ó tán.
Ìyẹn ni pé lẹ́yìn ọba kò sọba mọ́.
Lẹ́yìn Ọlọ́run kò sọ Ọlọ́run mi mọ́. Ó tán. Ẹ dẹjà lọ. Ẹ má da ibẹ̀ kọjá ẹ gbàgbé yẹn.
Àgbọn mẹ́ta ìyẹ́, àgbọn mẹ́ta, ẹ̀dá mi má gbàbọ̀dé dákun. Orí mi jọ̀wọ́ o, má jẹ́ wà láyé o bí aláìsí, ṣàánú mi. Àníta ló lè gbani o, àníta ló lè gbani. Tọrọ ẹ̀dá bá ta kókó, tó lè kókó, ta ló lè gbani o? Lọ́wọ́ ogun tó ń jarí ẹni ní kọ̀kọ̀ tó ń jà ní lábẹ́nú.
Ọmọ yìí ọmọ alágbọ̀n
Kò sẹ́ni tí ìyá lè bẹ̀ kókó níyàn àforí ẹni orí mi.
ṣé kò
Àgbọn mẹ́ta ìyẹ́, àgbọn mẹ́ta, ẹ̀dá mi má gbàbọ̀dé dákun.
ọmọ alágbọ̀n tó ìwọ ọmọ
Orí mi jọ̀wọ́ o, má jẹ́ wà láyé o bí aláìsí, ṣàánú mi.
alágbọ̀n.
Orí mi máa ma kọ́rẹ́ o, ẹ̀dá mi máa ma kọ́rẹ́.
Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Kí ló ṣe yín?
Ó kì í ṣodi. Ó ní mò ń pè ẹ́ látàtàárọ̀, ọmọ alágbọ̀n, ọmọ alágbọ̀n, òun ló ń lọ lóò dá mi lóhùn, ó dẹ̀ kì í ṣodi.
Ewu ọkọ tèmi ò sí ń bẹ̀ jàre.
Ó ń kiri ọkàn ẹ̀ ò sí nínú nǹkan tó ń tà. Báwo ló ṣe wá fẹ́ tà gangba tọkàn ẹ̀ ò sí ń bẹ̀? Báwo ló fẹ́ gbọ́ tó bá ń pè ẹ́?
Ẹ̀yin lẹ́mọ̀.
Wo bí mo fẹ́ ra àgbọn ni jàre, àgbọn mẹ́ta.
₦100 lẹ́yọ kan, but mo lè fún yín ní márùn-ún 400 ẹ̀.
Mi ì nídìí àgbọn márùn-ún, mẹ́ta ni mo need. Ṣé ẹyọ kọ̀ọ̀kan nu mẹ́ta yẹn kò gba 50 50 naira?
Kò gba ₦50 o, kò gbà.
Kí ni ọjà ni mò ń lọ tẹ́lẹ̀ tí mo fi pàdé ẹ̀ lọ́nà, ó dẹ̀ tún kanra báyìí, báwo ló ṣe máa tà? Ó lè fẹ́ ta gbà. Ó ní mẹ́ta mo need.
Ẹ jẹ́ rí nǹkan tẹ́ kó o.
Oníranù. Ó jẹ́ lọ wábì kan kó jókòó sí. Bóyá òòrùn tó ń ràn yín ló ń afẹ́ tiẹ̀ tó gbọ́ nǹkan tó ń sọ.
Ẹ̀yin lẹ́mọ̀.
Lọ wábì jókòó sí.
Ẹ̀yin lẹ́mọ̀, ìwọ̀fà lẹ́nu, ẹ̀yin lẹ́mọ̀.
Èmi ìwọ̀fà lẹ́nu. O gálẹ̀, o tún kiri, o tún gbọ́ tó bá ń pè ẹ́. Báwo ló ṣe máa wá tà ara? Wọ́n àmọ́ èjì ẹ̀ tíwájú ẹ̀ ti tó ìbáyìí sùn. Ah, wọ́n nylon! Wọ́n black nylon! Kò lè gbọ́, ọkàn ẹ̀ ò sí ń bẹ́ẹ̀.
Orí mi jọ̀wọ́ o, má jẹ́ wà láyé o bí aláìsí, ṣàánú mi.
Ó yìí máa gbé sólẹ̀, ó máa lọ lé boyfriend ni o. Oníranù.
Àníta ló lè gbani o, àníta ló lè gbani.
Ọlọ́run gbà mí nípa orúkọ rẹ̀ sì ṣe ìdájọ́ mi nípa agbára rẹ̀.
Tọrọ ẹ̀dá bá ta tó lè kókó, ta ló
Gbọ́ àdúrà mi, Ọlọ́run fi etí sí ọ̀rọ̀ ẹnu mi, nítorí àwọn àlejò dìde sí mi, àwọn aninilára sì ń wá ọkàn mi. Wọn kò ka Ọlọ́run sí ní ojú wọn. Kíyèsí Ọlọ́run ní olùrànlọ́wọ́ mi. Olúwa wà pẹ̀lú àwọn tí ó gbé ọkàn mi dúró, yóò sì fi ibi sán fún àwọn ọ̀tá mi.
Ké wọn kúrò nínú òtítọ́ rẹ̀. Èmi ò rúbọ àti ẹnu wá sí ọ, Olúwa. Èmi ò yin orúkọ rẹ nítorí ó dára, nítorí o ti yọ mí kúrò nínú ìṣẹ́ gbogbo. Ojú mi sì rí ìfẹ́ rẹ lára àwọn ọ̀tá mi. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ọba tó pọ̀ nípa àti agbára. Olúwa, o ti ní kí n fọ́, mo ti fọ́. Ti jíjẹ rèé, Olúwa, tí n bá ti ń jẹ, gbogbo ogun ọ̀tá mi pátápátá, Olúwa jẹ́ kó di ìtẹ̀mọ́lẹ̀. Gbogbo ogun tó wà nínú ayé mi, Olúwa jẹ́ kó kúrò. Gbogbo àwọn ibi tó wà nínú ayé mi tí ò jẹ́ kí ọ̀nà mi kí ó bọ́ sí ojú ẹ̀ bí mo ṣe fẹ́, Olúwa bàjẹ́. Gbogbo ìmọ̀ta náà, Olúwa bàjẹ́. Àní gbogbo àwọn ogun eléyìí tí ó ti bá mi wá láti ìgbà tí wọ́n ti bí mi, láti ìgbà tí wọ́n ti ṣe wẹ̀nu mi gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, Olúwa, tí n bá ti ń jẹ àgbọn yìí, Olúwa jẹ́ kó bà ogun náà jẹ́. Ogun náà, Olúwa jẹ́ kó bàjẹ́, kí n lè láyọ̀, kí n lè yìn ọ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Lọ́run ṣe ìyanu láyé mi o, ṣe ìyanu láyé mi.
Ẹ máa kú lé o. Bí kò tí mọ̀ pé bí ń pa mí ni.
Wọ́n jẹ́ ní mo máa gbọ̀ngbọ̀n máa gbọ̀n wá jáde.
Kí ló dé?
Kọ̀dẹ̀ wọlé o, kọ̀dẹ̀ kàgbọ́n mọ́lẹ̀, o dẹ̀ bẹ̀rẹ̀ sí ní má gbọ̀n. Ṣo fẹ́ máa jẹ́ nìyà bí?
Lórí àgbọn ló ṣe ń pariwo tó tó báyìí ló ránjú.
O mọ bá gbọ̀n ti jẹ́ ni. O dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ní pé ọmọ kan tó ṣẹlẹ̀ nínú ilé. Má kó bá mi, ó dà pé wọ́n lè sùn tán o, má kó bẹ́ẹ̀ mi o.
Ó ti bínú o.
Irọ́ mọ ìbínú.
Ó wálé ayé má yà. Jẹ́ kó má jẹ́ tán. Pẹ̀lú mi.
Onírànà òsì.
Ṣé kò ní fún mi lágbọ̀n lóòótọ́?
Tí báwo ni wọ́n ṣe mọ̀ tágbọ̀n ṣe jẹ́ tí màá ṣe fún ẹ lágbọ̀n jẹ. Wàá gbà lọ́wọ́ mi, wàá torí bọ̀. Màá gbẹ́ ní kíní lójú o.
Wàá gbà.
Ìdáná òsì èṣù. Ọlọ́run á bá àmọ́ gbogbo yín jẹ́ ni. Ọlọ́run má jẹ́ ká dúró olú ẹ̀ tí ní kan má bá yín sí. Ọlọ́run gbà mí nípa orúkọ rẹ, sì ṣe ìdájọ́ mi nípa agbára rẹ. Gbọ́ àdúrà mi, fi etí sí ọ̀rọ̀ ẹnu mi, nítorí tí àwọn àlejò dìde sí mi, àwọn aninilára sì ń wá ọkàn mi. Wọn kò ka Ọlọ́run sí ní ojú wọn. Kíyèsí, Ọlọ́run ni olùrànlọ́wọ́ mi. Olúwa wà pẹ̀lú àwọn tí ó ń gbé ọkàn mi dúró, yóò sì fi ibi sán fún àwọn ọ̀tá mi. Ké wọn kúrò ní inú òtítọ́ rẹ̀. Èmi ó rú ẹbọ àtẹnuwá sí ọ, Olúwa, èmi ó yin orúkọ rẹ nítorí ó dára, nítorí tí o yọ mí kúrò nínú ìṣẹ́ gbogbo. Ojú mi sì wá ìfẹ́ rẹ lára àwọn ọ̀tá mi. Ògo ni fún bàbá àti fún ọmọ àti fún ẹ̀mí mímọ́, bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Ìwọ Ọlọ́run, tí n bá ti fọ́ àgbọn èso mi tí mo fi wẹ̀ bọ́n ṣe ní kí n fi wẹ̀, gbogbo àmúbọ̀, gbogbo àléèbá tó wà nínú ayé mi jẹ́ kó kúrò. Ogun àìríṣẹ́ nínú ayé mi, Olúwa jẹ́ kí n ríṣẹ́. Gbogbo ọ̀nà mi tó ta kókó, Olúwa jẹ́ kó là. Olúwa jẹ́ kó là. Ọlọ́run jẹ́ kó là o. Kí ìyanu ṣẹlẹ̀ láyé mi o. Tí n bá ti ń fi omi wẹ̀, ìyanu ńlá kó wọnú ayé mi. Gbogbo ibi tí n bá fi ń fẹsẹ̀ sí, kí n máa bá rí ń bẹ̀. Gbogbo ibi tí n bá kọjú sí, kí n bá rí ń bẹ̀. Gbogbo ibi tí n bá rìn sí, kí ire jẹ́ tèmi o. Ẹ̀dá mi má gbàbọ̀dé o.
Àníta ló lè gbani o, àníta ló lè gbani.
Mr. Pelumi, with this credential, I think you are competent for the job. Congratulations. Management ti decide wípé among of the list ẹ̀yin tí ẹ wá fún interview, you are the only one that are competent for the job. Yes, sir. But in the next 1 or 2 months, ó dà pé a máa tún post yẹ lọ sí marketing department, because mo rí nǹkan kan nínú pépà ẹ̀, ó dà pé ó tún ṣe marketing, àbí?
Yes, sir. A kó gbogbo ẹ̀ papọ̀ ni.
Ó rí, that's good, which means you will be okay for the job. Mo dẹ̀ mọ̀ pé ò ní let wa down. Please do, because you have the physique. Mo mọ̀ pé irú nǹkan tá à ń fẹ́ lè ṣe ń bí gan nìyẹn. Inú mi dẹ̀ dùn. But management dẹ̀ sọ pé inú gbogbo àyín tẹ́ wá ìwọ gangan gangan náà rí mà. Àṣọ ní nǹkan táwọn gan rí, because wọ́n ti ṣe meeting before me. Ìgbà tó dẹ̀ gbé déwájú, mo rí pé nǹkan tó rí yẹn gan òṣèré nìyẹn wà òkè. Mr. Pẹ̀lúmi, decision, personal decision tèmi Ní láti gbé ẹ lọ sí marketing in the next 2 months, and I have my reason. In every company, obìnrin tó bá wà òkè dáadáa, tó fine, tó pretty, ló máa ń gbé sírò nǹkan bẹ́ẹ̀ tí àwọn management dẹ̀ yé wọn tó fi máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀. But torí wọn náà wọ́n bó ṣe rí ó nà ọmọ ní ẹ tó wáá gbé bóyá obìnrin ni mí ṣe lè máa sọ pé òkè ó yá, ẹja àjọ máa jáde. That's good. So wàá lè máa jáde fún marketing, kò síbi tírú ẹ̀ máa dé tó máa sọ pé ọ̀rọ̀ ọkùnrin àwọn máa fi owó wa jókèlèdè o.
Ah, no, ọmọ Jésù ni mi sir.
Go to the reception.
Thank you, sir. Ẹ ṣé gan, sir. Yes, sir.
Ọjà.
Ire ti tọ̀ mí wá o, ayọ̀ ti tọ̀ mí wá o, ire ti tọ̀ mí wá.
Sálẹ̀. Tí ó bá jẹ́ pé torí pé mo ti mọ ìwà ẹ̀, ìní níwọ náà bá fi lè iṣẹ́ ìsílẹ̀. Are you sure of what you are saying?
Èmi kọ́.
Kasali, listen, listen. Are you sure of what you are telling me?
Ọ̀gá mi ò jọ́kadà.
Kasali, mi ò sọ pé a máa ṣe o. Half education yìí máa kọ́ sí wàhálà wọ̀ lọ́hùn. Kasali, mi ò sọ fún ẹ wípé o gbé ọ̀kadà.
Sá.
Mo ní ṣe nǹkan tó ń sọ fún mi wípé lóòótọ́ àti ní òdodo ní Mr. Pẹ̀lúmi òun ló jí ọ̀kadà.
Ọ̀gá, àwọn ni o, nítorí pé wọ́n pẹ́ lọ́fíìsì lánàá gan-an, mi ìdẹ̀mọ̀ kan tó ń dúró ṣe.
Pẹ̀lúmi pẹ́ lọ́fíìsì lánàá.
Ah, ó pẹ́ ọ̀gá, ó pẹ́.
Kò close ní normal time tó ń close.
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ̀nba àlàyé tó ṣe fún mi, ṣé pé ìyẹn ló fún wọn ní ìdánilójú pé Mr. Pẹ̀lúmi ló gbé ọ̀kadà nítorí pé ó pẹ́ lọ́fíìsì lánàá?
Ọ̀gá, ìyẹn nìkan kọ́ o, mo tún lẹ́rìí mi o.
Rárá sir. Yes, sir. Mo sọ pé ẹni kí n rí yín sìn sir.
Èmi ni mo ní kó wá. Kasali.
Sá.
Àwọn àlàyé tó ń ṣe fún mi lọ yẹn máa sọ lọ, mò ń gbọ́.
Ẹ ẹ ẹ.
Kasali.
Sá.
Mò ń sọ fún ẹ pé kó o ṣàlàyé nǹkan, òun kó lòlò. Ṣọmọ ẹgbẹ́ láìgbà tá a ti gbà ẹ́ ò fún mi sáì pé o ti ṣe èrè rí bẹ́ẹ̀ mo ṣe ń wojú ẹ̀ yìí, o ti fẹ́ máa hùwà bí wèrè. Tó o bá jẹ́wọ́ nǹkan tí ò ń bá lọ, máa sáàkì ẹ lẹ́nu iṣẹ́. Kasali.
Sá.
Ta ló sọ fún mi pé ó gbé ọ̀kadà company?
Nítorí pé wọ́n pẹ́ lọ́fíìsì lánàá, mi ìdẹ̀mọ̀ kan tó ń dúró ṣe.
So ìyẹn ló fà tó fi jẹ́ pé òun ló gbé ọ̀kadà.
Àwọn gangan ni àwọn náà jí.
Ṣé ò ya wèrè ṣá? Èmi lèmi jí ọ̀kadà. Ṣé ò ya wèrè ṣá? Máa jẹ́ ìgbàjú
Èmi kan wọ̀ ẹ́.
Wàá wà mí.
Máa wọ̀ ẹ́.
Mi ò rọ ẹ pé mo fẹ́ gbé ọwọ́ láti fọ́ etí.
Rárá sà.
Mr. Pẹ̀lúmi. Mi ò rọ ẹ nìyẹn. Èèyàn máa ṣàlàyé ọ̀rọ̀ yẹn. Mr. Pẹ̀lúmi. Sá. Pẹ̀lú respect àti honour tí èmi àti management iléeṣẹ́ ìta fún ẹ tó sọ nǹkan tó yẹ kó fi sọ́ni, kí ni beauty tó wà nínú ọ̀kadà tó fi jí? Ó pẹ́ níbi iṣẹ́. Normally ó yẹ kó kúrò níbi iṣẹ́ ní normal time, but kí ló ń ṣe tó fi di alẹ́ síbi iṣẹ́? Mo fẹ́ máa just want to know.
Yeah! Mo ń cross check àwọn nǹkan tí ó yẹ kí n ṣe ní àná tí mi ò ráyè ṣe tán, ó ní mò ń yẹ̀ wò. Ó dẹ̀ ti wà ń bẹ̀ láti bí ọ̀sẹ̀ kan tí mi ò tiẹ̀ tí mi ò bá ṣẹ́ débẹ̀, tí mi ò bá dẹ̀ ṣe lánàá yẹn sìn, ọ̀tọ̀ níṣẹ́ mi tó tún máa dálẹ̀ fún mi lẹ́ni. That is why tí mo fi ṣe máa yìí bẹ́ẹ̀ ṣe ń wo yìí, ó wá sọ́dọ̀ mi bí ẹ̀ẹ̀kan, bí ẹ̀ẹ̀mejì, bí ẹ̀ẹ̀mejì, bí ẹ̀ẹ̀mejì ló pààrà lọ́dọ̀ mi lánàá.
Cross check ló jẹ́ kó pẹ́. Cross checking yẹn ló fà á tílẹ̀ fi ṣú kó tó lọlé. Kasali.
Sá.
Ó dàbí pé olóòtú ní ẹ̀rí kan tó fi dá ẹ lójú pé Mr. Pẹ̀lúmi ló gbé ọ̀kadà. Ó yá, sọ, mò ń gbọ́.
Ẹ sà ọ̀gá, ọjọ́ kan wọ́n ní ọ̀kadà ẹ̀kú wú àwọn gọ́dà bíi mọ́tò tó pé káwọn gbé lọ ilé àwọn káwọn máa wà. Ohun tí mo rí gangan ni wọ́n á dá mi lójú pé àwọn gangan náà wá gbọ́kadà yẹn.
Ah, Jesus Christ, ọ̀gá, ọ̀gá, ayé ṣe máa yìí ni. Lóòótọ́ ni mo rí ọ̀kadà tí mo sọ fún pé mo like ọ̀kadà yẹn, pé ó yàtọ̀ sáwọn Ìsúsù àbí kàkàyàkí àbí kí wọ́n máa ń pè ọ̀kadà yẹn. Ohun tí mo sọ nìyẹn. Mo dẹ̀ bílẹ̀ rẹ̀, mo lọ́kadà yẹn wá ọ̀rọ̀ àti mo kọ́ appreciate ọ̀kadà yẹn ni ọ̀tọ̀.
Mr. Pẹ̀lúmi, ah ah, with your qualification, kí ló yẹ tó ń cost ọ̀kadà ìkan Isuzu, ìkan Suzuki, ìkan Yamaha? O sọ pé owó wa bá wa kó wa bá management pé o tiẹ̀ fẹ́ yá owó kí company yá ẹ lówó fẹ́ ra mọ́tò, òun cost ọ̀kadà.
Débi tí Kàsálí fi tó fi mọ̀ pé ọ̀kadà tí wọ́n ń kọ́ sí yẹn náà la ò rí. Kí ni assurance pé wọ́n kọ́ ló gbé?
Mi ò lè jọ́kadà gbé ọ̀gá, mi ò lè jọ́kadà gbé. Kí ni tèmi? Mi ò lè jí gbé.
O ò lè gbọ́kadà, àwa la gbé ń gbà àbí Kàsálí? Kàsálí, you can leave.
Ọ̀gá, àwọn náà jí, àwọn gangan náà gbé.
You can leave.
Ẹ ọ̀gá, aláwọn náà gbé, àwọn gangan ni.
Ah, má ṣe o. Kàsálí, tọ́rọ̀ ẹ bá fẹ́ nípọn jù, màá ní kan organize education fún ẹ again. N tí mò ń sọ ni pé Kàsálí ò lè máa lọ́ntì ẹ. But make sure kò lọ mark gate dada. Don't allow anybody to go out this time around.
Okay, sir.
But don't mark gate.
Olè.
Ọ̀gá, please don't allow this news láti máa ẹjọ́.
Excuse me, Mr. Pẹ̀lúmi. Kí ni ìdí tó fi gbé ọ̀kadà? Àwa la ṣe é nílé iṣẹ́ yìí ni àbẹ̀lẹ́dà ẹ̀ ń dààmú ẹ̀ kò tí ì yé mi.
Mi ò lè jí gbé ń gbọ́.
Mr. Pelumi, I'm highly disappointed in you.
What are you saying? Àṣẹ ọmọ gbogbo ẹ̀ bá tẹ̀ sọ́ṣọ́ wa jẹ́ kí wọ́n náà tún máa sọ̀rọ̀ yẹn sí mi ni. A nuisance ìranù tó ń sọ̀rọ̀ yẹn rẹ̀ ń gbàgbọ́ ọ̀kan tó ń wí. Ọ̀gá ẹjọ́ tó Ọlọ́run ẹ mọ̀ mí. Mo ti wà ń bínú kì í ṣọ̀rọ̀ oṣù kan àbọ̀ ìjọ tó Ọlọ́run mi ò lè jọ́kadà gbé.
Ìwọ kọ́ ló gbé. Ìgbà tó ti ń ṣe ọ̀ ló gbé. Ó lè jẹ́ mi àbí Kàsálí àbí kan náà management ló gbé. Ó ṣe. Máa lọ sí reception. Bá ní kí Mr. Olórin rí ẹ̀bọ̀ tán wà leave. Just go and wait for me at the reception. You should be expecting your message from her.
Ah, ọ̀gá ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ gbà mí gbọ́ bẹ́ẹ̀ ni nígbà nǹkan mi wà ń bẹ́ẹ̀ lọ́rọ̀ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mo fẹ́ fọ̀kadà ṣe nínú tó wà ní ayé mi.
Go to the reception!
What are you saying for goodness sake? Báwo ni lè ṣe máa sọ fún ọjọ́ kàdá tẹ̀lé máa gbàgbọ́? Ọ̀gá.
Excuse me, go to the reception and expect your message. Go there. Gbogbo èyí tó ń ṣe yẹn, tó ń láàgùn tó ń ṣe yẹn, ó fi hàn ó lè ìwà olè ni. Torí bó ṣe orí bó ṣe attack Kàsálí. Go and prepare his letter and bring it to me. Màá sáyẹn kẹ́ni mo lè lọ́wọ́ kó fi lè ṣe ilé fún ọ. Go and do that. That's all right.
Pẹ̀lú mi, Pẹ̀lú mi, ó dẹ̀ má kó bá mi. Kí ló dé? Ṣó fẹ́ parẹ́ sí mi lọ́rùn ni? Ẹ̀kún ṣáá lójoojúmọ́. Ṣé o lọ síbì kan wọ́n sọ fún ẹ pé ọjọ́ ọ̀sán wa ò ní dá ni? Àbí wọ́n ní ọjọ́ alẹ́ wa ò ní rọrùn? Ẹ ò dé tí kẹ̀ sí. Èmi tí mo jóbìnrin gan tó yẹ kí n máa ronú àbí kí ní mi ò ṣe mọ́, mo kẹ́rù mi mò ń lọ. Mi ò sọ bẹ́ẹ̀. Ìwọ ló wá jókòó tó ń ronú. Èmi ní ìgbàgbọ́ tó solid pé ó ṣì máa dà. Jọ̀ọ́ Pẹ̀lú mi, ó ti tó
Mo ti gbẹ̀wọ́ náà sàn sínú rẹ̀ tí o mọ̀ pọ̀sán wa gan àti kọjá ẹ̀ báyà lé là ń mú lọ ṣọ̀sán gan dà. Ẹ
Mo mọ̀ pé ó máa dà, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Má jẹ́ ká sunkún para wa. Dìgbà táyọ̀ wa máa fi dé. Táyọ̀ wa bá wa dé, àní ní good health láti fi lò. Jọ̀ọ́, ibi iṣẹ́ tán ní kò wá nǹkan.
Wọ́n ti pè mí padà pé kí n má bọ̀dá àti wá mọ́.
Ẹ máa gbà mí kẹ́ ẹ̀.
Àbí kí ni gbogbo eléyìí báyìí torí Ọlọ́run?
Ohun tí mo sọ gangan nìyẹn.
Kí ni gbogbo eléyìí báyìí?
Ohun tí mo sọ gangan nìyẹn. Gbogbo ẹ̀kọ́ sún mi sójú kan nítorí Ọlọ́run. Ohun tí mo sọ nìyẹn. Àbí ohun tí mo sọ nìyẹn Ọlọ́run. Ayé mi. Ayé mi.
Ó ti tó, ó ti tó.
Ohun tí mo sọ nìyẹn. Ọlọ́run. Láì ṣe gbogbo ẹ̀kọ́ ṣe ìyá bí nǹkan kan. Ó ga láyé mi o. Ó ga láyé mi. Ó ga o.
Báwo bí olórí gbé yanrí, báyà yan mọ́ ire. Ìṣòro èyí pọ̀, ohun èyí lè kú. Wá bá mi táyé mi ṣe o, ọba táyé ṣe. Wá bá mi táyé mi rọ̀ o, ọba táyé rọ̀. Ẹlẹ́dàá mi gbọ̀rọ̀ mi rò, gbọ̀rọ̀ mi rò. Báwo bí olórí gbé yanrí, báyà yan mọ́ ire. Ìṣòro èyí pọ̀, ohun èyí lè kú.
Àbúrò má bí. Àbúrò mi, wo ṣó bínú pé mo pẹ́.
Ẹ káàbọ̀.
Àwọn ọmọ tó dà sí mi wò. Bó ṣe ń gbé wálé mi náà hàn, mo ń gbé kó wọn ni. Bó ṣe àtàkì wọn, wọ́n ń defend bá.
Ẹ wò bọ̀dá Láńre, ẹ jẹ́ kémi bá yín sùn tọ̀rọ̀. Ṣé rí tí wọ́n ṣe ń gbé wá fún tẹ̀ náà ń ta padà yẹn, ẹ máa ṣọ́ra o. Kẹ́ máa protect ara yín gidi. Protection yín ló matter o. Honestly, protection ló matter.
Mo ti gbọ́ sórí kí tiẹ̀ tó gbọ́n wọ́ta tó rẹwà síbi ṣe bí
Láńre.
pẹ̀lú mi.
Láńre. Láńre.
Nílẹ̀
Láńre.
ó máa tó jọ́ mẹ́ta.
Ó lágbára o.
Kí ló wá ṣe eléré àìṣẹ́rẹ́ ẹ̀ ló ń gbé ni?
Èmi ò máa gbére àyè. Rádaràda kan tí mò ń bá kiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló tún gbé mi débí. Mo fi dájókòó síbi. In fact, omi tí agbára mi ká gan ni mo rà síwájú yẹn. O lè sọ pé iṣẹ́ kan báyìí ni mò ń ṣe pàtó báyìí. In fact, mi ò tiẹ̀ ṣiṣẹ́ kankan. Ó ní kí n sọ. Kò sí fún mi rárá o, gbogbo ẹ̀ bà mí gan-an ni. Gbogbo ayé mi kàn dọ̀ láti irun orí dé ìkànnà ẹsẹ̀ ni o.
Omi nẹ̀.
Seriously, mi ì lè parọ́ mọ́ra mi. Ayé mi dọ̀ gidi gan.
Ọ̀rẹ́ ìwọ náà ò jẹ́ bẹ́ẹ̀ ń bàtà wà school now. At least gbogbo oúnjẹ tó bá gbé wá náà lájọ ń jẹ ó ní báyé ń ṣe. Sórí contractor ni mi máa ń gbaṣẹ́ tó bá fẹ́ kọ́lé, tó fẹ́ kọ́ shops, tó fẹ́ kọ́ complex, bí a fẹ́ construct road, èmi ni máa ń gbà lọ́wọ́ wọn. But àbúrò mi tó jókòó yìí, architect ni, òun ni máa ń kó gbogbo ẹ̀ fún.
Ìyẹn òun.
Yeah. So wọ́n sẹ́mi wá ń rò ó sìn.
Ara tó sọ nìyẹn o. Wọ́n ní alákọ́lé èèyàn ńlá o. Ṣé èèyàn máa rírú ẹ̀ báyìí máa lóun ní gbogbo ayé wà lọ́wọ́ ẹ̀? Òun ó ga o.
Tó bá ní mind, bóyá gbogbo iṣẹ́ tó wà lọ́wọ́ ẹ̀, tó bá ní mind kò join ẹ̀, at least nǹkan kan á ṣáà máa wọlé lóṣooṣù.
Èmi ẹ dádì pọ́psí ẹ má máa ẹ̀ dádì mi. Mo kí yín ni wọ́n lẹ́yìn láyé wà lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ ṣàánú ẹ fún aṣẹ́ o. Ẹ jọ̀ọ́ lọ́lọ́ ẹ rí mi ní àwọn ẹ̀dá.
Ẹ jọ ẹgbẹ́ mi dákẹ́ jáde kí fún iṣẹ́. Ẹ mọ̀ mi. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ ní sùúrù bọ̀dá, ẹ ní sùúrù bọ̀dá, ẹ jẹ́ kí n ṣàlàyé. Ẹ fẹ́ náà mọ̀ mi àbí? Ṣé rí tí n bá wá yín, wọ́n máa cascos lójú yín ni. Ṣé fẹ́ náà mọ̀ mi ni?
Àwòwò àbúrò jọ̀tọ̀ Ọlọ́run jọ, mi ò rí ẹ rí o. Mi ò rí ẹ rí, ó bẹ́sà kó wò mí dáadáa látòkè délẹ̀. Èmi àti ẹ̀ ò fojú kanra rí, mi ò rò kémi ló ń sọ̀rọ̀ nípa ẹ̀ o.
Ẹ mọ̀ mi. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ jẹ́ kí n sọ fún yín.
Ó ṣe wá sọ̀rọ̀ orí burúkú.
Ẹ wò, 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 ẹ má dàá sí wọn lóhùn. Ṣé rí oríire tó ti dé bá wa kò ní dorí burúkú. Ṣé rí kòlóbó òróró wa tó yín ti ń sun kò ní gbẹ o. Olórí burúkú ni bàdá tẹ́dọ́ tì yìí o. Tẹ́ bá jẹ́ kí wọ́n join ní wa lásán, gbogbo ẹ̀ máa dàrú ni. Mo ti mọ ọgbọ́n tẹ máa ń lò. So táwọn ẹ bá ti rí yín, wọ́n máa láìkí yín àbí? Tó bá ti wá láìkí tán, ẹ wá kó ìlọ̀kì tí bad luck tẹ́ni, ẹ wá kó ràn wọ́n. Èmi ò lè gbà, mi ò lè bá yín ṣiṣẹ́. Ẹ má jẹ́ kí n purọ́ fún mi, ò lè bá yín ṣe anything nada. Ẹ fẹ́ náà mọ̀ mi. Ṣé ẹ̀yin kọ́ ló kó ọ̀kadà mẹ́rin sí nkẹ́ pé kẹ́ máa mọ́nítọ̀ ẹ̀? Tẹ́ ẹ̀ ń sọ wípé ọ̀kadà yẹn kò jọ pọ́n fèsì àwọn, kò jọ pọ́n gbẹ̀gbẹ̀rẹ̀ àwọn kọjá, gbogbo ẹ̀ ẹ̀ lè sọ nǹkan tó ṣe wọ́n, wọ́n ti bàjẹ́.
Ọ̀rẹ́ àníṣorí burúkú, mi ò mọ̀ rí, mo ò rí rí láyé mi. Èmi bó ṣe wò mí, mi ò bọ kẹ̀kẹ́ gùn. Dípò tí màá lẹ́bùn láti wa ọ̀kadà, mọ́tò nìkan ṣo ni mo lè wá. Mo máa sáfọ̀kadà ni nítorí kíkọ́ ẹsẹ̀ náà dẹ̀ ni mi ò mọ̀ rí.
Ojú ń dùn mí ni, ojú dùn mí, mo máa kójú dùn mí nítorí pé orí mi ò pè bọ́dá mi. Ẹ lè gbà wọn, ẹ lè ẹ wọn lè bá mi ṣiṣẹ́, kò tiẹ̀ possible.
Ẹ má bẹ̀ mí à, àdìgẹ́ má bẹ̀ mí, ẹ mi lè bá ṣiṣẹ́ ni o. Mi ò lè jẹ́ kó wá kórè burúkú tiwọn kókó kan wa, torí tó bá délẹ̀ tán ó máa kàn mí. Tẹ́ bá ṣe tọ́ka bá nínú mọ́tò.
Báwo làbúrò mi, báwo ló ti ṣe báyìí? Rọ́ mi èmi kó ló pa mí ní òun rí.
Wá wá wá. Nǹkan tó ń ṣe mí ni pé ìgbà tí mo ti mọ ọmọ yẹn, ọwọ́ mi ló dàgbà sí láti kékeré. Ṣòro owó mi tó wà lọ́wọ́ ẹ̀ is over ₦30 million. So ọ̀rọ̀ yẹn ń kọ mí lóminú.
Kò ń parọ́ yẹn túmọ̀ sí wípé nǹkan tó ń sọ o gbàgbọ́ pé lóòótọ́ lóòótọ́ wọ́n kọ́ ọ̀kadà fún mi, ọ̀kadà bàjẹ́ àbí báwo ni?
Kò yé mi báyìí. Ọ̀ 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 ọ̀.
Láńre, Láńre, ó mọ̀ wàhálà ìwọ̀n ń ṣe mí.
Dúró dúró dúró. Kò sẹ́ni tó ń ṣe ẹnìkankan, máa ṣe bí ọmọ kékeré jàre.
Ọlọ́run.
Ó mọ tó máa ṣẹlẹ̀. In the next 2 weeks, màá travel padà. Màá dẹ̀ lò bí 6 months. Tí wọ́n máa fi dé, màá kó àwọn kankan wọlé. Ṣebí màá ṣì báyìí náà lẹ́yìn area ẹ̀.
Ìwọ lọ.
Wá! You are a man, farabalẹ̀. Ṣé nǹkan tí mo sọ fún yẹn náà ni ká ṣe jọ̀ǹtọ̀ lọ. Ṣé wàá burú bóyá lọ yẹn, mi láì bóyá bínú lọ yẹn, jẹ́ kí n sì lọ bá nu mọ́tò ṣùgbọ́n. Ṣùgbọ́n fífẹ́ bá ṣe wà very important.
Láńre.
Máa rí ẹsẹ̀.
Láńre. Ah! Wàhálà ìwọ̀n ṣe mí. Ọlọ́run. Ọlọ́run wọ́n ṣe mí. Ọlọ́run. Láńre.
Pẹ̀lú mi, kí ló dé tó fi rẹ́rìn?
Ọ̀rọ̀ tó bá ti jẹ́ kún lọ, ẹ̀rín lèèyàn máa fi rìn. Pẹ̀lú mi, mo fẹ́ kó láti ẹ̀ kó gbọ́ nǹkan tí fẹ́ bẹ́ẹ̀ sọ lónìí. Ẹ̀gbọ́n mi kan wà, òun ló ń gba mọ́tò wa, tó jẹ́ pé wàhálà yẹn pọ̀ lápọ̀jù. Ọ̀pọ̀ bó ṣe ń wa àwọn mọ́tò yìí náà tó kò sì sẹ́kọ̀ọ́ rí. Àmọ́ gbàtọ́ àdọ́jọ́ ọjọ́ kan, bọ́lá òun sì ti aláàánú kọ́ dìde sí nìyẹn, tó ra mọ́tò brand new car, brand new car kan fún pé kó máa fi sí àgbà wa. Níjọ́ tí ẹ̀gbọ́n mi gbé mọ́tò yìí jáde gbára, ìjọ́ yẹn ni mọ́tò yẹn knock. Yes, tó lè wojú díẹ̀ tí ó dẹ̀ ṣiṣẹ́ mọ́. Ẹ̀gbọ́n mi tún rí èèyàn kan tó tún ràn lọ́wọ́ again, wọ́n tún ra mọ́tò mi fún wọn. Ó kàn jẹ́ pé ìyẹn ò tuntun jù, bẹ́ẹ̀ dẹ̀ ni kò dẹ̀ bàjẹ́ jù, a lè pè ní tòkunbọ̀. Ẹ̀gbọ́n mi lo mọ́tò yìí fún 10 days bí ọmọ ọdún 5, bó sì wọnú mọ́tò yẹn lọ nìyẹn. Àfi kúrúrúrú ló gbé lọ, bó sì lọ jáwọ́ ògiri yẹn gbáà, bí gbogbo mọ́tò yìí ṣe kíni, bó ṣe rún wógówógó nìyẹn tí ò dẹ̀ sí tó wọn. Àrí sáyẹn débi tá a máa rí bọ́dì. Ṣùgbọ́n iṣẹ́ Ọlọ́run kan ló wá yà mí lẹ́nu jù. Ǹjẹ́ o mọ̀ pé ọmọ tó fi mọ́tò ìgbá ògiri, nǹkan kan ò ṣe? Yes. Èyí ló fi dá mi lójú pé tí ẹ̀dá ò bá tí ì débi tó ń lọ, kò gbọ́dọ̀ dúró. Asáré inú ìkan sì ni, tí ò bá ní nǹkan, nǹkan gbọ́dọ̀ máa lé ní. Pẹ̀lú mi, mo fẹ́ kó jẹ́ ká padà sọ́dọ̀ alàgbà yìí, ká lọ bá padà.
Mi lè padà. Bí ọdún mi lè padà síbẹ̀. Ṣebí pásítọ̀ náà ló sọ fún mi pé kí n ra àgbọn mẹ́ta. Ó ní kí n fọkàn mọ́lẹ̀, kí n jẹ kan, kí n fi kan wẹ̀. Gbogbo ẹ̀ ni mo ṣe. Ṣé bá áfítà tí mo ṣe tán náà tó ní ìṣòro kankan ò ní kojú mi mọ́. Ṣé bí ìgbà yẹn náà tó lọ ń dunú pé wọ́n lọ ń dùnrùn mọ́ mi. Èmi tí mi mọ ọ̀kadà start, tí wọ́n ní pé mo jí ọ̀kadà gbé. Can't you imagine? Yóò lọ.
Pẹ̀lú mi, má jẹ́ ká máa sọ̀rọ̀ bí Elédùmarè. Ọlọ́run ló làbá, òun ló làṣẹ, òun ló mọ mo lè dé mo lè pa. Pẹ̀lú mi, ṣé agídí tó máa máa ṣe ni? Ṣé wọ́n gangan lè dá àrò ààrẹ, ó lè dá ẹjú ni? Àbí tó bá tẹ̀ gbogbo nǹkan kọ́ gbọ́ sí ti ẹ̀gbọ́n mi tí mo ṣàlàyé fún ẹ, mo gbọ́ lòun ẹ̀ náà.
Ìgbà tí ẹ̀gbọ́n ẹ̀ wà nínú ìṣòro, òun ni wọ́n sọ fún ẹ̀, òun ló mọ̀. Ohun tí ẹ̀gbọ́n ẹ̀ ṣe tó fi kúrò nínú ìṣòro, tó fi sọ ìwọ́dà bó ṣe dà yìí, táwa ń rí ẹ gẹ́gẹ́ bí ọlọ́lá jù wá lọ. Kò sọ fún ẹ. Tó fi mú tí ò fi sọ fún ẹ, mo rò pé yẹn gángan ló yẹ kí mi fún ara mi, kí n fi lórí ara mi. Well, anyway.
Ó fẹ́ bó kọ̀, tèmi ló máa gbọ́, torí mi ní fi ẹ́ lẹ̀ lọ́rùn.
O rí gbogbo ẹni tó bá ní kí wọ́n mọ́ kọjá, orí ìjòkó ni wọ́n wà. Ó ti lọ, ó dé.
Àṣẹ.
Àmọ́ ó wá létùtù tó ṣe. Ẹyẹlé funfun ẹbọ ni, ẹran funfun báláwú ẹbọ ni. Ṣé ọ̀ ń dè é? Ọlọ́rọ́gbó, ọlọ́bì, ọláwo dúdú. Ọ wàá wá ẹyin òróró.
Ẹ rọra sá o.
Ẹyin ìbílẹ̀.
Ẹ rọra sá o.
Ńlẹ́ o.
Yes sir.
Ifá gbé ọ.
Yes sir.
Ifá gbé ọ. Ẹyin òróró.
Yes sir.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, jókòó jókòó. Ẹ̀ǹlẹ́ o. Ifá gbé ọ. Ẹyin òróró mẹ́ta tí mo bá ti parí ètùtù, ẹyin òróró ń lọ mú. Ọ wàá wá ìkóríta mẹ́ta.
Arákùnrin, kí ló ṣe yín?
Tí kì ní fi ṣe?
Bẹ́ẹ̀ ṣe wọlé tẹ jókòó lẹ́ ń ṣe kí ló ṣẹlẹ̀?
Ẹ kí wàá nìsín pẹ̀lú ohun tèmi ṣe. Ìṣòro tẹ́ bá wá bí ó jẹ́ tèmi ni. Ó papọ̀ mọ́ra wọn ní ẹ̀ẹ́dẹ̀ dojú kọ̀ọ̀kan tẹ́ ìwá ṣe ń bí. Ẹ lè dojú kọ̀ọ̀kan tẹ́ wá ṣe ń bí.
Ẹ̀yìn ṣẹ̀sán.
Ẹ má bínú sà.
Ọ wàá wá ìkóríta mẹ́ta, ọ mú ẹyin. Bọ́ bá débẹ̀, ọ bójú wojú ọ̀run mọ̀nà. Ọ wàá mú ẹyin òróró kan, ọ fọmọ́lẹ̀ ìkàwù.
Arákùnrin, kí ló dé? Èwo ní gbàgbó? Ṣé bẹ́ẹ̀ mi ni wọ́n ń ka nǹkan fún? Ìgbà tó ń ṣe iná ń ka nǹkan fún, kí ló dé?
Jọ̀jọ̀, kí ló kọ́ ẹ pẹ̀lú àhò tí mò ń ṣe? Ṣọ̀nkan ò embarrass mi ní ṣá. Ṣọmọ, o wá síbí ìsìn, wọ́n kà kọ́kọ́ fún ẹ, o dojú kọ̀ọ̀kan tó kà, òun dá sí tèmi àhò àhò. Kí ni ìṣòro tó ní gangan náà?
Ẹ má bínú dáàdì, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ wò, ẹ má bínú sà, ẹ má jẹ́ kó dàbí àfojúdi rárá. Ṣé mo wí pé regular customer lèmi lọ́dọ̀ yín? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tẹ́ bá fẹ́ máa ka àwọn nǹkan ètùtù fún mi ńjọ́ míì, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ò kọ́ yín ṣe yín sà o. Àwọn àlejò tó bá ń dé, any customer míì tó bá tún ti dé, ẹ jẹ́ kó máa jókòó síta, ẹ jẹ́ kó máa jókòó síta náà, turn by turn lọ́rọ́ lé ayé náà, ṣé bẹ́ẹ̀ mi ló kàn?
Mo rò kó rí ẹ dàrú, mo rò kó ya wèrè, kémi lọ jókòó sínú oòrùn ta kọ́ máa attend sí wọnú ilé. Bàbá ò mọ tó ń ṣe, òbí wọ̀ ló máa kọ́ wọn ṣẹ́ wọn. O kọ́ ṣọ́ọ̀dì títa ta máa jókòó sí, turn by turn kọ́, go by go ni.
Ẹ wò, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ dáàdì, ṣe rí ọ̀gbẹ́ni yìí kò jẹ́ kí n concentrate sí gbogbo nǹkan tẹ́ ń kà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ọba, nínú gbogbo àwọn nǹkan ètùtù tẹ́ kà á lẹ̀ fún mi, nǹkan kan ṣo ni mo rántí ń bẹ̀ o, ẹyin àparò dẹ̀ ni.
Olódò ni ẹyin òróró náà pè tó ń pè lẹ́yìn ìbílẹ̀ ẹyin òróró. Mi mọ tẹ́yin òróró fi papọ̀ mẹ́yìn àparò. Wàá rí ìwọ́ lọ́sọ̀gùn lò.
Ṣẹṣẹ gbọ́, ẹyin ìbílẹ̀, ṣe rí wípé ẹ̀ṣẹ̀ máa tún ifá kì fún mi ni, ẹ̀ṣẹ̀ máa tún fákì ni, ẹ̀ṣẹ̀ wàá tún nǹkan ètùtù, ẹ̀ṣẹ̀ wàá tún kà fún mi. Ṣẹ gbọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Tẹ́ bá ṣe tán pẹ̀lú wọn, ẹyin ìbílẹ̀ pẹ̀lẹ́ wọn.
Náírà ló ṣe.
Arákùnrin, àyọjú ọ̀rẹ́ pọ̀.
Bàbá, ẹ má bínú sí mi, mi ò dá sọ̀rọ̀ ẹ̀, mi ò dá sọ̀rọ̀ ẹ̀. Ó jókòó síbẹ̀ yẹn, wọ́n bá ẹ sọ̀rọ̀, èmi dẹ̀ jókòó tèmi jẹ́jẹ́. Ìṣòro tí mo bá débi ló ń ṣe mí tí mo fi ń ṣe hùn hùn hùn. Ó dẹ̀ sọ pé wọ́n ni mò ń bá wí. Ṣé nígbà tí mi ò mọ̀ ẹ́ rí, kí ni tèmi pẹ̀lú tiẹ̀? Ẹ wo, ìṣòro yẹn pọ̀ gan, wọ́n dẹ̀ júwe yín fún mi ni mo ṣe débi. Kò sí kókó tí mo ṣe wá síbí ju pé mo fẹ́ ṣí ipò padà lọ. Mo fẹ́ ní owó gidi ni. Gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀ téèyàn fi lè ṣoògùn owó ni kẹ́ ẹ sọ fún mi. Mo fẹ́ ṣoògùn owó gangan ni. Ẹ̀jẹ̀ jọ tó Ọlọ́run, mo mọ̀ pé oògùn owó náà lòun náà máa fi wá ṣe tó fi jókòó síbẹ̀ yẹn. Gbogbo ètùtù sẹ́ ká fún ẹ, má kà fẹ́ mi o. Ẹ jọ tó Ọlọ́run.
Kò dìgbà tá a bá yẹ fáwò fún ọ pàápàá, àyọjúràn wà lára ìṣòro gan-an tó ní.
Ẹ má ṣépè fún mi bàbá, bó ṣe ń ká mi lára ni, ẹ jọ̀ọ́.
Ọ yẹ fáwò nù, ọmọ wa o. Ọ fi béèrè ọ̀rọ̀. Ilé awo ni.
Any amount. Ṣé máa gbówó mi padà ni?
Ọmọ o Ọ̀rúnmìlà ó fẹ́ bá ọ ní gbólóhùn, ńgbà ńgbà. Kọ́ ọ sọ ohun tó o bá fẹ́ kẹ́lẹ́kẹ́lẹ́ sínú rẹ̀. Bọ́ ọ bá ti sọ tán, ọ fi lórí, ọ fi lo àyà.
Ayé mi, mo fẹ́ dolówó gangan ni, mo fẹ́ lówó, mo fẹ́ lọ́lá ni o.
Kó lẹ́rẹ̀. O Ọ̀rúnmìlà ó kọ̀ rẹ̀.
Pẹ̀lú mi lórúkọ mi.
Pẹ̀lú mi ọ̀nlọ́bẹ̀ ní gbólóhùn o. Kó o wò ó kógún torí bá a bá fẹ́ mọ lójú àríran. Iwájú ọpọ́n ọgbọ́n, ẹ̀yìn ọpọ́n ọgbọ́n, ó lòmú lọ́tún ọlọ́kan lósì.
Àárín ọpá àlédè ọ̀run. Ìwọ láwo, èmi lọ̀gbẹ̀rì, bọ́ bá ti jẹ́ ni o wí. Ọ̀wọ́nrín Ìwòrì. Arákùnrin, Ifá ní kí n kí ọ, ọ ṣoríire. Ó rí ọ̀nà tí Ifá gbà kó tó máa jẹ́ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ ní síwájú eré, ṣàṣà ṣẹ̀gbọ́n ìrìn. Adé afọ́wọ̀nrín, ọmọ aṣẹ́gi wẹ́rẹ́wẹ́rẹ́ ṣòwò. Adé afúnwòrì, ọmọ alàpùlà sọ̀rọ̀. Omi, ọ̀rọ̀ rẹ ọ ta kókó díẹ̀.
Bàbá, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, kí n tó débi ni mo ti mọ̀ pé ọ̀rọ̀ ayé mi ta kókó. Ẹ jọ̀ọ́, gbogbo ọ̀rọ̀ tẹ́ bá mọ̀ láti bá mi fi tú kókó ayé mi náà ni. Ohun tí mo fẹ́ dà láyé mi gan ni mo sọ fún yín yẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ọ̀dà, ṣé ohun tá a ṣe lè ṣe sí ọ̀rọ̀ rẹ̀ wà? Omi arákùnrin, ó fún mi lónìí, ọ̀la di ọ̀túnla.
Ọ̀túnla? Ah, sáyé mi ò ti ní bàjẹ́ kó tó dọ̀la báyọ̀ lọ.
Ẹ daddy, ṣé bí ẹ ti ṣetán pẹ̀lú wọn?
Jọ kókó rẹ̀ làjà jáde jáde jáde, wọ́n ti ṣe tán lọ́kọ́ fálẹ̀ ni.
Ọ̀gbẹ́ni, wo farabalẹ̀ o, ṣé mo mọ̀ ẹ́ rí ni?
Ṣé mo mọ̀ ọ́ náà rí ni? Ṣé mo mọ̀ ọ́ náà rí ni? Àbẹ́ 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 ṣé mo mọ̀ ọ́ náà rí ni? Òfin máa lè jáde kó mi ni.
Ọlọ́wọ́ abẹ́ tó ṣe.
Nígbà tó mọ̀ kí mi ò ní pèrèrè kankan láyé, kí ló dé tó jẹ́ kí n wá? Nígbà tó mọ̀ pé kò sí kankan tí màá tọwọ́ lé, kò sí ohun tí màá dá ọwọ́ lé tó máa yọrí sí èrè, kí ló dé tó dá mi?
Kò síbi tí mo gbọ́wọ́ sí tí mo rí, kò sí ibi tí mo nọsẹ̀ sí tí ire wá láti bẹ̀. Ìyà ẹ̀ pọ̀ jù Ọlọ́run, pọ̀ jù fún mi.
Pẹ̀lẹ́ arákùnrin.
Ṣé kò sí?
Gbogbo èrò ọkàn rẹ pátápátá ni ó yé mi, gbogbo èròǹgbà rẹ ni mo gbọ́. Pẹ̀lẹ́, ohun tó lè yanjú ìṣòro rẹ òun ni mo gbé lọ́wọ́ yìí.
Yanjú sí ìṣòro ayé mi? Kí lélẹ̀? Àgbọn.
Bẹ́ẹ̀ ni, àgbọn mẹ́ta. Ṣó wá rí àgbọn mẹ́ta yìí ló lè yanjú ìṣòro ilé ayé ẹ, nítorí ọ̀nà àrà lomi bá wọnú àgbọn.
Mo rò pé nǹkan ṣe yín, Ọlọ́run ẹ̀ lẹ́bi. Nítorí èmi tí mo jókòó sírú bíi tí mo ronú ọ̀rọ̀ ayé mi tó fi láǹfààní àti wá bá mi ń bí òun ló ṣe sọ gbélé tó ń sọ. Ṣé mo sọ fún ẹ pé bí ń pa mí ni kó tó kágbọ́n mẹ́ta jáde fún mi? Tí bá tiẹ̀ ń pa mí, ṣàgbọ́n mẹ́ta ni máa rún tí máa fi tí tọrọ ayé mi á fi lójú ni.
Kò rí bẹ́ẹ̀ o, gbà tó o bá gbà bó ṣe máa lò ayé ẹ, má dẹ́jà o.
Gbẹ́dọ́gbọ́gbọ́gbọ́ gbẹ́nu kúrò dẹ́jà kọ́ dá lọrin ni.
Arákùnrin, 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 má ṣe o.
Àgbọn mẹ́ta, àgbọn mẹ́ta. Orí mi má kọre o, ẹ̀dá mi má kọre o, ẹ̀dá mi má gbàbọ̀dì. Pẹ̀lú mi, ọ̀nà rẹ jìn. Wo, ó ti rin ìrìn kan rí, ó ti rin ìrìn kan tó jọmọ́ bí àgbọn nǹkan nǹkan téèyàn kan ti sọ fún ọ rí.
Ẹ wo bàbá, ẹ já fìyẹn lẹ o. Bẹ́ẹ̀ ṣe ti ń sọ́nà lọkàn mi ti ń lọ síbì kan. Bàbá kan, pásítọ̀ kan mà ní ìgbà tí ṣòro dé mi ò ń tojú bọlé káàkiri. Ìgbà tí ṣòro dé iná ló dàbẹ̀ ní pé èèyàn bẹ̀rẹ̀ sí ní wo oríṣiríṣi ibi. Kọ̀ lọ sọ fún mi náà ló ní kí n lọ ra àgbọn mẹ́ta, ó ní kí n fọkàn mọ́lẹ̀, kí n ṣàjẹ kan, ó ṣàṣe gbogbo ẹ̀ rádaràda ṣá. Mo ṣe náà, ọ̀pọ̀ pé mo ṣe náà ni mo tún wọnú ìṣòro mi.
Òótọ́ gidi lohun tó sọ fún ọ, àmọ́ gbogbo ohun tó ní kọ́ ọ ṣe, ìwọ lọ ṣe bó ṣe ní kọ́ ọ ṣe.
Torí pé àgbọn tó ra ń àbàmọ́ ti wà nù rẹ̀.
Ọmọ ń kiri lọ́múra gbọ́n lọ́wọ́ ẹ̀ ni.
Ọ̀ọ́dá kankan mọ̀. Ọ̀rúnmìlà bá a bá fẹ́ mọ lójú àríran. Àgbénú omi ríran tẹja. Súnmọ́ yìí. Ọ̀yá wò ó.
Wẹ́kú dànù o, wẹ́kú dànù o, wẹ́kú dànù o, wẹ́kú dànù o, lórí délé wẹ́kú dànù o, wẹ́kú dànù o, wẹ́kú dànù o, lórí délé wẹ́kú dànù o, wẹ́kú dànù o, wẹ́kú dànù o, lórí délé wẹ́kú dànù. Bẹ́ẹ̀dì àwo kíra. Adíáfòkìrà tó ti ń ṣòwò àṣetì, Èdùmàrè máa jẹ́ òṣòwò àṣetì mọ́ o. Àṣẹwélé òde o, ọmọ Ládèpẹ̀nù. Àṣẹwélé òde o, ọmọ Ládèpẹ̀nù. Àṣẹwélé òde o, ọmọ Ládèpẹ̀nù. Wo bí wọ́n ṣe é pa gan ni o. Wọ́n náà ní rọ́wọ́ gbé, wọ́n lóò ní rẹ́sẹ̀ gbé. Kò síbikíbi tó oore wà tán máa rò kàn ẹ́. Kó súnmọ́ ẹ pẹ́kípẹ́kí báyìí, wọ́n gbè forí ẹ̀ ni. Àmọ́ báyìí, ó ṣàṣetì mọ́. Torí pé àìrídìí òkun, àìrídìí ọ̀sà, ẹnìkan àìrídìí ọmọ ní gèlègèlè. Kò sẹ́ni tó mọ bómi ṣe é wọnú àgbọn. Bí ó ṣe sẹ́ni tó mọ bómi ṣe wọnú àgbọn yẹn, bẹ́ẹ̀ ló ṣe jẹ́ pé nínú àwọn ẹbí ẹ pátá, àtọ̀rẹ́ àti gbogbo àwọn tó ń ṣe yìí, kò sẹ́ni tó máa mọ bóyá máa làlùyọ. Bí wọn ṣe mọ bó ṣe máa lu àlùyọ, wọn lè ráyè wọnú ayé ẹ mọ́. Àmọ́ ètùtù ò tí gbà.
Kí ló tún dé bàbá?
Ẹlẹ́dàá ló pè, orí ẹlẹ́dàá ẹ, orí ẹni ní gbé ni, orí nìkan ló tó aláàsàn báròkún, orí ẹni ní gbé ni o. Ó wà á bẹ ẹlẹ́dàá ẹ, ṣé o rọ́jọ́ tó ń wo lòkè yìí kó tó bora, a gbọ́dọ̀ rí èèyàn tí ó wà á kó àgbọn yìí, a gbọ́dọ̀ rí èèyàn tó wà kó, torí bí ibi yẹn ṣe pọ̀ tó, àfi ká fi ṣe àpínlé fáwọn èèyàn, a gbọ́dọ̀ àwọn tó wà kó. Ní báyìí ó gbéra, ó wà yípo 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 yípo, gbéra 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 kó wá yípo báyìí. Wẹ́kú dànù o, wẹ́kú dànù, wẹ́kú dànù o, wẹ́kú dànù, lórí délé wẹ́kú dànù. Ó dà báwọn, ó dà báwọn, ó yá tètè gbéra. Wẹ́kú dànù o, wẹ́kú dànù, wẹ́kú dànù o, wẹ́kú dànù, lórí délé wẹ́kú dànù.
Ire àgbọn yéé ọbẹ̀ sọ. Ọbẹ̀ sọ. Ọbẹ̀ sọ. Ọbẹ̀ sọ. Ọbẹ̀ sọ. Owó. Ní báyìí nísìnyí bó bá gé ó ní iye tó jẹ́, bó kiri ọsàn yìí náà ó tún ní iye tó jẹ́. Owó ni kàmáì tí wàásù ètí ń bẹnu ọ̀rá. Ọbẹ̀ sọ owó dé. Ọ̀rọ̀ dúdúró kọ́ leléyìí. Bẹ̀rẹ̀ sí ní gé nísìn, bó bá ti gé tán kó fi sínú ọ̀rá. Àgbọn yìí náà kíkiri ni o, gbogbo ẹ̀ pátápátá ló kiri tó sì tà tí ò ní kẹ́yẹ kán.
Gbogbo eléyìí.
Pátápátá.
Ibi mélòó yẹn fẹ́ kiri dé téèyàn máa fi tẹ̀lé ìtàn?
Bó bá wá ṣe bó ti ṣe yìí, ẹnu rẹ ò gbọ́dọ̀ kankan bẹ́ẹ̀ o.
Gbádùn nǹkan tó wà nílẹ̀ yìí.
Bó bá jẹ ní ìsìn tó jẹ náà pé èbó o mélòó ló jẹ́? 50 naira. Bó bá jẹ ẹyin àgbọn 100 naira, 100. So ọmọ iye tó jẹ́ o sì pé òun wowó rárá. Èyí tá a gbélé yìí àjọṣe ni kọlọ́n ṣáàjì a máa ríru eléyìí báyìí lójoojúmọ́ ń gbogbo ìgbà ni ọbẹ̀ sọ. Ọlọ́run o, mo ní òsè nǹkan sì tún wò mí.
Gbé kó wá gbé kó kiri lọ. Mo lóríire.
Ọmọ yìí, ọmọ alágbọ̀n, ṣé kò tó? Ọmọ alágbọ̀n, tó ìwọ ọmọ alágbọ̀n, alágbọ̀n. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Kí ló ṣe yín?
Ó kì í ṣodi. Ó ní mò ń pè ẹ́ látàtàárọ̀, ọmọ alágbọ̀n, ọmọ alágbọ̀n, òun ló ń lọ, ló dá mi lóhùn, ó dẹ̀ kì í ṣodi.
Ẹ wo ọkàn tèmi ò sí ń bẹ̀ jàre.
Òun kiri ọkàn ò sí nínú nǹkan tó ń tà. Báwo ló ṣe wá fẹ́ tà gbọ́ngbà tọkàn ò sí ń bẹ̀? Báwo ló fẹ́ gbọ́ tó bá ń pè ẹ́?
Ẹ̀yin lẹ mọ̀.
Wo bí mo fẹ́ ra àgbọn ni jàre, àgbọn mẹ́ta.
₦100 lẹ́yọ kan, but mo lè fún yín ní márùn-ún 400 ẹ̀.
Mi ì nídìí àgbọn márùn-ún, mẹ́ta ni mo need. Ṣé ẹyọ kọ̀ọ̀kan nu mẹ́ta yẹn kò gba 50 50 naira?
Kò gba ₦50 o, ah, kò gbà.
Kí ni ọjà ni mò ń lọ tẹ́lẹ̀ tí mo fi pàdé ẹ lọ́nà, ó dẹ̀ tún kanra báyìí, báwo ló ṣe máa tà? Ó lè fẹ́ ta gbà. Ó ní mẹ́ta mo need.
Ẹ jẹ́ rí nǹkan tẹ́ kó o.
Oníranù, ó jẹ́ lọ wábì kan kó jókòó sí, bóyá òòrùn tó ń ràn yín ló ń àfẹ́ tiẹ̀ tó gbọ́ nǹkan tó ń sọ.
Ẹ̀yin lẹ mọ̀.
Lọ wábì jókòó sí.
Ẹ̀yin lẹ mọ̀, ìwọ̀fà lẹ́nu, ẹ̀yin lẹ mọ̀.
Èmi ìwọ̀fà lẹ́nu. O gálẹ̀, o tún kiri, o tún gbọ́ tó bá ń pè ẹ́. Báwo ló ṣe máa wá tà rárá? Wọ́n àmọ́ èjì ẹ̀ tíwájú ẹ̀ ti tó ìbáyìí. Ah, wọ́n láìlọ́ọ̀.
Ha! Yé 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 yé, wọ́n fi ṣe tutù.
Ṣé o wá rí gbogbo ohun tí wọ́n ní kó o ṣe yìí? Ọlọ́tún ṣe o. Ọ wàá lọ ra àgbọn mẹ́ta. Àgbọn tó o máa rà, o gbọ́dọ̀ yọwọ́ rẹ̀. Iyekíye tí wọ́n bá pè é ń lọ rà. Ọmọ kò bọ̀ wá bá mi. Tó o bá dé tí mo ṣètùtù sí tán, èyí tí wọ́n ní kó o fọ́ kó o jẹ, ó jẹ. Èyí tí wọ́n ní kó o fi wẹ̀, ó fi wẹ̀. Ṣé o wá rí ọ̀kan tó kù ọ́ mu? Òun ló ń mú lọ sórí àpáta, ó fọ́ mọ́ àpáta gbàù. Nítorí pé ààbọ̀ ìṣòro ń bẹ lọ́dọ̀ ẹni tó kó àgbọn tí wọ́n fi ṣe tutù. Ààbọ̀ ìṣòro ń bẹ lọ́dọ̀ tiẹ̀. Torí pé kò jẹ́, ìwọ jẹ tọ̀dọ̀ ẹ. Ń la ààbọ̀ ìṣòro ṣe wà lọ́dọ̀ tiẹ̀ tí ń pò yìí. Ṣé o wá rí ààbọ̀ ìṣòro tí ń bẹ lọ́dọ̀ tiẹ̀ tí o bá tètè ṣe ohun tí mo ní kó o ṣe yìí, tẹ́ni ọ̀hún bá fi kú lọ́la, a jẹ́ pé bó ti máa bá tiẹ̀ yìí nù.
Ah, bàbá, ẹjọ́ tó Ọlọ́run máa lọ rà wá. Àgbọn yẹn máa lọ rà wá. Ní ìṣẹ́jú àyá, ẹjọ́ tó Ọlọ́run ẹ fún mi, ẹ fún mi lásán.
Ẹ wọ́n mọ̀ ọ́ retí rẹ. Ọ̀ka ẹ̀.
Ẹ lọ sísè ń báwo ni?
Mo wà pa, ẹ káàbọ̀ sà.
Pẹ̀lẹ́ jàre. Èló ni àwọn àgbọn yìí?
200 naira ni sà.
Lẹ́yọ kọ̀ọ̀kan.
200 naira ni sà. Ẹ try láti gbọ́ nǹkan tí mò ń wí.
Anyway, mo fẹ́ ra mẹ́ta.
Okay sà.
Tó bá jẹ́ condition tó fún yàn. Àgbọn tó ń tà lọ́ndẹ́ndọ́ndẹ́ náírà.
Àgbọn tí wọ́n ní sà, ó ti wọ́n gan-an.
Èmi ò tiẹ̀ bẹ́ wí o. Mi ò gbọ́n kó gbọ́n tí mo wí o. Change mi dà, change dà.
Gbogbo ẹnikẹ́ni tá a bí nínú obìnrin eléyìí tó fi àṣemáṣe tiẹ̀ tó fi kó bá ayé tèmi, táyé mi fi rí báyìí, ibikíbi tí ó bá wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé kí ó máa gbọ́. Tí n bá ti ń fọ́ àgbọn ìmọ́lẹ̀, ibi tó wà nínú ayé tèmi kó lọ bá. Ààbọ̀ ìṣòro tó wà láyé tèmi kó lọ bá odindi tó wà láyé tiẹ̀. Kí ayé mi gba ìtúsílẹ̀, kí n ní ìrọ̀rùn, kí n ní ìdẹ̀rùn. Ogun à ń bọ́ sínú ìṣòro kan, à ń wọnú mi, à ń bọ́ sí ìṣòro kan, à ń wọnú mi, à ń bọ́ sí ìṣòro kan, à ń wọnú mi, kó dópin nínú ayé mi. Àfi tí omi ò bá gba ara ẹ̀ kọjá lókù, ó ní ọ̀rọ̀ tí mo sọ yìí, ó ní òfin ní di àṣẹ. Tí n bá ti fọ́ mọ́lẹ̀, kí ibi máa bá ayé ẹ̀. Tí n bá ti fọ́ mọ́lẹ̀, kí ìdààmú máa bá ayé ẹ̀. Tí n bá ti fọ́ mọ́lẹ̀, kí gbogbo ìṣòro tó wà nínú ayé mi kó di tiẹ̀ ní o. Ẹlẹ́dàá mi gbọ́.
Ìfà máa ń fa ni lápòyà. Ẹ bá ṣọ́ra. Ìyá olójú kò mú ọ lọ. Ẹ bá ṣọ́ra. Àwọn òdìjẹ́ ń èpè sanra. Ẹ bá ṣọ́ra. Ìfà máa ń fa ni lápòyà o. Ẹ bá ṣọ́ra. Torí owó ẹ̀ ń fáráyé níwọ̀ jẹ. Ẹ bá ṣọ́ra. Ẹnìkan ò mọ Ọlọ́run ń kọ́. Ẹ bá ṣọ́ra. Àfìgúngbàbùkún bẹ́nìkan ò rí ẹ. Ẹ bá ṣọ́ra. Àtúbọ̀tán èèyàn ló ṣe kókó. Ẹ bá ṣọ́ra. Àtúbọ̀tán èèyàn ló ṣe kókó. Ẹ bá ṣọ́ra.
Jésù. Ah, ah.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ.
Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Olùṣègùn, Olùṣègùn ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan.
Ní orúkọ Jésù, ní àbẹ̀rẹ̀ jẹ́ Jésù, Olúwa ìkẹ́ ó ní irú rẹ̀. Bàbá, ẹ mú arábìnrin ní ara dá. Kristi, ẹ mú ní ara dá. Gbogbo ẹ̀mí àjòjì tó wọnú ara ẹ̀, Olúwa ẹ mú kúrò. Olúwa ẹ lé jáde. Bàbá, ẹ lé jáde.
Àwọn òdìjẹ́ ń èpè sanra. Ẹ bá ṣọ́ra. Ìfà máa ń fa ni lápòyà o. Ẹ bá ṣọ́ra. Torí owó ẹ̀ ń fáráyé níwọ̀ jẹ. Ẹ bá ṣọ́ra. Ẹnìkan ò mọ Ọlọ́run ń kọ́. Ẹ bá ṣọ́ra. Àfìgúngbàbùkún bẹ́nìkan ò rí ẹ. Ẹ bá ṣọ́ra. Àtúbọ̀tán èèyàn ló ṣe kókó. Ẹ bá ṣọ́ra. Àtúbọ̀tán èèyàn ló ṣe kókó. Ẹ bá ṣọ́ra.
Ní orúkọ Jésù. Ní orúkọ màmá, àmú mi rí níwájú Ọlọ́run pé Ẹ ti rin àwọn ìrìn àìmọ́ kan nínú ìjọ Ọlọ́run, ní àyíká ìjọ Ọlọ́run. Ìbáwàdàrà màmá, tí ẹ bá bá lè jẹ́wọ́, kí ẹ jẹ́wọ́ gbogbo ìrìn àìmọ́ tí ẹ ti rìn ní àyíká nínú ìjọ Ọlọ́run, kí ẹ jẹ́wọ́, kí ẹ lè kúrò nínú ìgbèkùn tí ẹ wà yìí. Á dára kí ẹ jẹ́wọ́.
Ẹ gbà mí, ẹ dáríjì mí, Olúwa dáríjì mí, Olúwa dáríjì mí, Olúwa dáríjì mí tí mo ṣe rẹ̀.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa èmi dúpẹ́, mo yìn ọ́ lógo. Olúwa máa gbọpẹ́ mi, Olúwa máa gbàyìn mi. Olúwa, ogun tó bá mi délé ìjọsìn, Olúwa mú jò bá mi délé. Ogun náà Olúwa máa bá mi ṣe láṣẹ wọlẹ̀. Ìwọ Ọlọ́run alágbára, ogun tó wà ní ayé ọkọ mi, Olúwa bá mi ṣẹ́ wọlẹ̀. Ogun tó wà ní ayé, Olúwa máa ṣẹ́ wọlẹ̀. Olúwa mo dúpẹ́ torí o ti gbọ́, Olúwa mo dúpẹ́ torí o ti gbà. Ní ti orúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah, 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 hallelujah. Hosanna, hosanna, hosanna.
Iye.
Màmá ẹ̀ máa kú iṣẹ́ bí. Ẹ rọra mà, ẹ kú iṣẹ́ Olúwa o.
Ẹ ǹlẹ́, Ọlọ́run gbàdúrà, Olúwa kú iṣẹ́. Kí ló dé? Ọlọ́run máa kó àìbínú, ó sì kàn kó títí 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 tí wá. Gbogbo tó yẹ kó lù ó ti ṣe látàárọ̀. Ohun tó gbà ládùúgbà títí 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 àgbálẹ̀gbálẹ̀ aláàgùn làágùn, irọ́ ni kò jáde ńbẹ̀. Àgbọ̀n kan nǹkan lọ́hùn hàn kí ló dé? Ohun tó lù ó sì ní. Iye, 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 iye.
Màmá, ibo lẹ ṣe yìí? Kí lẹ ṣe yìí fún màmá? Kò sí ohun kan méjì o, ojú kòkòrò ní tí ẹ ṣe yìí. Torí pé kò sígbà tí ẹ bá tún ilé Ọlọ́run ṣe tán tí mi ò ní kọ́ bàgbọ́ pé ẹ gbà. Àwọn ọmọ ọ̀dọ́ náà tún kọ́ bàpò, wọn á tún ta yín lọ́rẹ. Ẹ wá ṣe eléyìí tán, ojú kòkòrò gbà ni o. Ẹ̀yin náà ẹ tún wò, ẹ fi ti àyíká ìjọ sílẹ̀, ẹ tún wo bí tẹ́ lọ fi orí kó ìkòkúkò ìtí ẹ ṣe sí ilé Ọlọ́run. Kágbà pé Olúwa kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kó ronú pìwàdà. Ẹ wá wo ìtí ẹ lọ ṣe sí ìta ẹ, ẹ wo ìtí ojú kòkòrò yín tó tún tì í lọ ṣe ní ìta. Eléyìí burú jáì màmá, eléyìí pọ̀ jù. Ní báyìí ẹ ká gbé ohùn àdúrà sókè fún màmá tó pé màá ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ kí Olúwa kó lè dáríjì wọ́n ní orúkọ Jésù. Àmín. Ní agbára ìjẹ Jésù, Olúwa Ọlọ́run ọ̀gá ògo àtọ́bíjọba tó ọba tó pọ̀.
Ikú ni èrè ẹ̀ṣẹ̀, àfàgùn kẹ́yìn àparò, ohun ojú wa lójú.
Màmá ti jẹ́ ìpè Olúwa. Agbára bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀.
Bí ọdún.
Dè máa wo oúnjẹ fẹ́ máa jáde mi.
O máa jáde nígbà tí mo ti sọ fún ẹ pé mo ń bọ̀.
Ó yá, mọ̀ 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 mọ̀. Ọlọ́run tó bá da inú mi dùn wọ̀ Ọlọ́run bá ń bọ̀. Pẹ̀lú ìdùnnú àti ayọ̀ àti oríire tó wọnú ilé ẹ̀ wá kò ní padà jáde mọ́.
Àmín.
Ẹ̀kejì, sórí gbogbo ogun ayé, ogun ọ̀run, àfàtó, àmúbọ̀ọ́sẹ́, àìríná àìrílò kò ní wọlé tó ẹ̀ mọ́.
Àmín.
Sọwárí gbogbo ohun tó
Fà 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 tó wá já sí rè fún ẹ. Gbogbo nǹkan tó ti wọnú ilé ẹ wá kò ní padà jáde. Ilé kíkọ́ kò ní jáde. Mọ́tò rírà kò ní jáde. Gbogbo nǹkan tí èèyàn ń ṣe nílé ayé tó jẹ́ ohun rere rere kò ní jáde nínú ilé ẹ mọ́.
O ṣé ọ̀rẹ́ mi, àmì.
Ọ̀rẹ́ mi, so ti wá rí báyìí. So rántí ijọ́ tí mo fi ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi ṣàkàwé fún ẹ. So ti wá rí báyìí. Ìpè ẹ̀yọ́ ní sùúrù òun lọ́lọ́run wà. Kíyàn bóníre yọ̀ kiri lè tẹ Olúwa ẹ̀ náà lọ́wọ́. So ti wá rí pé eré ẹ ti dé báyìí. Bó dẹ̀ ṣe dé kò ní jáde mọ́. So wá rí pé ó dáa kíyàn máa ní sùúrù. Àwọn Yorùbá ní ìbínú ò ṣe nǹkan fún ni, sùúrù ní bàbá wa. Wá gbọ́, ipò tó wá wà yìí, ipò ọlá ni. Owó ti ń bẹ́ ẹ gbé. Gbogbo ohun tí èèyàn ń fẹ́ nílé ayé yìí ó ti ń tó ẹ lọ́wọ́ báyìí. Mo wá fẹ́ kí ìwọ náà ṣe oore kan fún Ọlọ́run ọba. Wá èèyàn gẹ́gẹ́ bí ẹnì kejì rẹ kí ìwọ náà fà mọ́ra. Kó o pọ̀ owó àtọ́lá tí Ọlọ́run jogún fún ẹ, kó o pọ̀ díẹ̀ sí lára. Ká máa rí ẹni yìí gẹ́gẹ́ bí àwòrán ẹ pé ah ah, pẹ̀lú mi ló ran ẹni yìí lọ́wọ́. Mo mọ̀ pé kò easy o. A lè rò pa fẹ́ sí. Ọlọ́run ló ń fún ni ṣe. Ṣùgbọ́n mo gbàdúrà fọlọ́run pé gbogbo tá a bá ti dáwọ́lé, Ọlọ́run á jẹ́ kó yọrí sí rere.
Àmín, àmín, àmín.
Ah, ọ̀rẹ́ mi, I'm so happy for you.
O ṣé gan.
Èmi ni mo sọ pé fún ẹ jù.
O ṣé jù.
Ó dẹ̀ máa ó máa jọ ọlọ́pẹ́ yẹn lọ́jọ́ kú ni.
Àbí o.
Tó gbà lẹ́kọ̀ọ́ sí.
O ṣé díẹ̀. Ọ̀rẹ́ mi ò lè sọ bóyá àfáà ní kí n pè ẹ́ ní àbí pásítọ̀, àmọ́ mo appreciate ẹ̀ gan, seriously.
O ò ní rí ogun tó máa fi sọ pé kó o máa wá àgbọn mẹ́ta káàkiri.
Ire ti tọ̀ mí wá o, ire ti tọ̀ mí wá o, ayọ̀ ti tọ̀ mí bọ̀ o, ire ti tọ̀ mí wá o, Èdùmàrè bọ́ṣọ ìyà mi dànù, ire ti tọ̀ mí wá o, ó bọ́ṣọ òṣì dànù lára mi, ire ti tọ̀ mí wá o, kò mọ̀ sógun tó lé tí ò lè dẹ̀rọ̀, ire ti tọ̀ mí wá o, ogun rírí ogun àìrí ti ṣẹ́, ire ti tọ̀ mí wá o, ó mọ̀ ṣẹ́ dànù láyé mi, ire ti tọ̀ mí wá o, ọpẹ́ ló yẹ mí ò mo dúpẹ́, ire ti tọ̀ mí wá o, ayọ̀ ti tọ̀ mí bọ̀ o, ire ti tọ̀ mí wá o, ire ti tọ̀ mí wá o, ire ti tọ̀ mí wá o, ọ̀rọ̀ mi ti dẹ̀yìn bọ̀ wá dire, ire ti tọ̀ mí wá o, mèní lè kókó kárọ́jú òye, ire ti tọ̀ mí wá o, ó pẹ́ bóyá o ayọ̀ ń bọ̀ lẹ́yìn, ire ti tọ̀ mí wá o, àdìrọ̀ kan kì í gbóná dalẹ̀, ire ti tọ̀ mí wá o, lálá tó ròkè ó ń bọ̀ wálẹ̀, ire ti tọ̀ mí wá o, ayọ̀ ti tọ̀ mí bọ̀ o, ire ti tọ̀ mí wá o, ire ti tọ̀ mí wá o, ire ti tọ̀ mí wá o,